Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé. QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé. QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò olóye ó fẹ́ jáǹtìrẹrẹ. Ìròyìn àsìkò tí wàá ní kí àwọn sá. Ìròyìn àsìkò tí wàá ní kí àwọn sá. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń pèsè. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń gbèsè. QH Radio lẹ́wọ́n ti gbọ́ kárí ayé. QH Radio lẹ́wọ́n ti gbọ́ kárí ayé. Kápolówó ọjà káàdé owó gbà ọ̀kí lọ́ba ẹ̀yẹ àkàkànà kò pé méjì.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹnìkan wo fídíò tá a kọ́ sí lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ṣàlàyé pé ṣé ẹ̀yin lẹ lùlù sí orin yìí ni?
Àǹgbà tí mo lùlù.
Máa bí wọn pé kí ló dé, wọ́n ní fìlà yín, wọ́n lẹ́nu ìlú lọ́jọ́. Máa rántí ẹ máa bẹ́ẹ̀ bíríìjì wo ròdù níbi bàbá onílù.
Bàbá onílù.
Ṣe bàbá onílù.
Sẹ́lù òkè rẹ̀ bàbá ni bó ṣe gbẹ́lú dání láti.
Bẹ́ẹ̀ náà ni Balógun Ìbíkúnlé tí ń bẹ ní Bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀.
Ṣe ìpínlẹ̀ kan náà bẹ́ẹ̀ ní Bẹ̀rẹ̀ báyìí. Ẹ àrùkù ṣé ta ni bàbá yìí gbé láti ẹjọ́ yìí? Ṣe rí ọ̀rọ̀ ilé ayé yìí la fi sọ pé gbogbo téèyàn bá mọ̀ ṣe, kólúwẹ̀ tẹra mọ́.
Tẹra mọ́, kó tẹ pa mọ́.
Kó tẹpá mọ́. Ṣé ẹ mọ̀ pé ìlú ní bàbá onílùlù tí ẹ fi rò pé ah, ó yẹ ká gbé bàbá ìlérè sínú museum yìí o?
Bẹ́ẹ̀ni.
Because ẹni tó lùlù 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 títí wọn á ní ṣọ́ọ̀pù wọn bẹ níbi bàbá onílù ní Ìwó Road.
Bàbá onílù ní Ìwó Road, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì dìbò mi ní Èkó, wọn á ní ẹ̀ẹ́dì ibì kan tí wọ́n draw ère Chief MKO Abiola sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ náà l'Ógbómọ̀ṣọ́, èrè Wà ńbẹ̀.
Akíntọ́lá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ dé gbogbo ìlú, ẹ̀ẹ́dì gbogbo àwọn Lísàbí ní Abẹ́òkúta, Ògùn State, nǹkan kan yẹn. Kókó inú ọ̀rọ̀ ni pé ká ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Á kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tún kú lé.
A kí wọn o.
Abala kejì lórí ètò là ń kí n pẹ́ káàbọ̀ sí. Ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ kí àwọn aráalé.
A kí gbogbo ilé
kẹ́ ẹ sì tún jáàkì aṣọ yín bẹ́ẹ̀ ṣe jáàkì ẹ̀ lẹ́ẹ̀kan.
Àfẹlú kala gbọ́lò ní ajá kẹ̀, ṣùgbọ́n kò sí lu.
Lóòótọ́.
A kí àwọn aráalé náà bẹ́ẹ̀ náà.
Tó ẹgbẹ́ bá kí ẹ̀ tán ká.
A kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin, a kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, ẹ̀yin great grandmother pátápátá, gbogbo etí tó ń gbọ́ wa níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé, a kí yín pé a kú àsìkò yìí láti apá bí yìí, ẹsẹ̀ kú ìfẹ́ tí ẹni sí wa. Ọlọ́run bá òkè kò nípa náà.
Àmín o.
Gbogbo tí ẹ̀ ń gbọ́ wa lórí YouTube náà, a kí yín pé ẹ kú iṣẹ́ o, ojú òní tí gbogbo aláṣẹ Èdùmàrè. A tún dé sórí ètò yín, ètò wa, ètò current affairs, apá kejì tọjọ́ tòní. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọ̀làgbàjú tó gbé mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ètò yín ni o, ètò wa ni. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, a dẹ̀ ti sọ pé àwa àti yín, wọn ò ní fi ẹnìkankan ṣe àwátì.
Àmín Ọlọ́run.
Àì bí àwa bá ṣe ń wá dídé tá a bá ń dé báyìí, a máa bá yín ni.
Bá yín, bẹ́ẹ̀ ni.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa, kí yín. A ti rí ọ̀pọ̀lọpọ̀ messages táwọn èèyàn fi ránṣẹ́ lórí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi tàṣọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
So ń kálukú ọ̀dà pọ̀rọ̀ yẹn máa ní part two lọ́la.
Kò sí.
Àwọn èèyàn send àwọn voice notes kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan.
Opinion kálukú.
Opinion kálukú pé ẹlòmíà níbo ṣe rò rè, ẹlòmíà níbo ṣe rí rè, but a máa tún tún ọ̀rọ̀ yẹn, a tún máa revisit ẹ̀ tó bá di lọ́la. Tó ǹjẹ́ ètò ló lo onígbọ̀wọ́?
Bẹ́ẹ̀ ni.
Onígbọ̀wọ́ ló dẹ̀ lè tó, because àwọn èèyàn kan náà dúró tí wọ́n sọ pé ètò yín tẹ̀ ń ṣe yìí o, láwọn àsìkò ìgbà tẹ́ bá ti ń ṣètò lọ, ẹ máa bá wa polówó ọjà tá ń ta fáwọn èèyàn. Ìdí nìyẹn tá a fi máa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò wa. Iléeṣẹ́ OEA, akínyìn àtúntò yín kí akínyìn àtúnkìyìn àtúnlùyìn lọ́gọ̀ ẹnu. Àfikàn gbá wọn lẹ́nu. Àkànfẹ́nu.
Bí Yorùbá ṣe máa ń sọ nù.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ rí tẹ́ bá ṣàkíyèsí gbogbo body system yín látòrí dé ẹsẹ̀, ẹ rí wípé Ẹ̀yin lẹ mọ nǹkan tó ń ṣe yín nínú àgọ́ ara. Ẹ lọ ra gbogbo àwọn product, àwọn oògùn ìbílẹ̀ tó ń jáde láti lè ṣe OEA. Gbogbo tó bá dàbí àìsàn, kódà kò já àìsàn tán ti sọ fún yín pé kò lè lọ mọ́, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n lè ṣe OEA, kẹ́ ẹ sọ fún wọn pé nǹkan báyìí ó ń ṣe yín nínú ara. Tó bá ṣáà ti jẹ́ nǹkan tó yẹ pé inú ara yín ló wà, kò bá jẹ́ inú egungun, kò bá jẹ́ ojú, kò bá jẹ́ anywhere, ẹ pè wọ́n lè ṣe OEA, ẹ ṣàlàyé fún wọn, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí eléyìí oníkẹ́ lò. Ẹ gbọ́ polówó wọn lẹ́yìn ìgbà yẹn ká tẹ̀ wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ọ̀rọ̀ yẹn nìyẹn o. Ìlera gbogbo èèyàn bí ó ṣe jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA òun nìyẹn. Ẹ gba nọ́mbà tẹ́ gbọ́ nínú ìpolówó yẹn, ó jẹ́ nọ́mbà àwọn òṣìṣẹ́ wọn níbẹ̀, but ọ̀rọ̀ tó bá káyọ̀ lára, ṣe é mọ̀ pé máa fẹ́ pe ẹni tó jọ̀gá gangan tó níléeṣẹ́. Ìdí nìyẹn tí mo ṣe máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA gangan, +34 603 840 850. Ṣe rí nọ́mbà yẹn náà ń lò ní nọ́mbà yẹn náà máa ń lò tán bá wà ní Spain, òun náà dẹ̀ ń lò tán bá wà ní UK, torí wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní UK. So bó ṣe jẹ́ nìyẹn, +34 603 840 850. Nọ́mbà yẹn nìkan ṣoṣo lẹ́ fi lè get wọn lẹ́niwẹ̀ẹ́ tán bá wà. Ẹ ṣáà bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp, +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn, iléeṣẹ́ OEA. Ayégbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ àǹtí kan bẹ̀, bóyá àǹtí ni ká pè wọ́n ni, bóyá màmá ni o.
Bóyá omidan ni o.
Bóyá omidan ni wọ́n.
Bọ́wọ́n ìsọmọge.
Àwọn ṣe mọ̀ pé ń bá ti bímọ, kódà kò tí ì jọmọ ọdún 18, ó ti kú lọ́mọge.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó ti kú lọ́mọdé.
Ó ti di òun náà ti ń da òun náà mà ti ń da délé bọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan mo sọ fábúrò wa kan, mo ní tá a wà, tá a wà.
Àbí ni
Tá a wà.
Ẹ fún kọ́ ọmọ mi pè mí àṣà.
Mo ní ìwọ náà mọ̀ tí ń da délé bọ̀ o. Ẹ̀yìn mo máa play kínní yẹn. Ẹnìkan wá béèrè lọ́wọ́ mi pé fídíò tá a fẹ́ play yìí, audio tó wà nínú ẹ̀ làwa fẹ́ mú. Lásìkò ìgbà kan nígbà tí ọ̀rọ̀ ikú Mohbad ń gbóná, àǹtí kan bẹ tán ń pè ní tó ń.
Sọ ti tutù báyìí? Ọ̀rọ̀ kú mo bá òde òtútù, Aláàjì.
Lóòótọ́.
Ọlọ́run fọwọ́ lẹ́rán ni.
Ìbéèrè ńlá lè mọ̀ bí mi yìí.
Kò tutù.
Ẹ̀rí tẹ́ bí ń pẹ́ sọ ti tutù báyìí ni.
Kò tí tutù. Ọlọ́run kò fọwọ́ lẹ́rán, ó wá ń wòye, ó wá ń wò wá.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fún àwọn àṣebi ní ààyè, ó tún fún wọn láàyè sí ni bóyá wọn ó jáde, wọn ó sọ tòótọ́. Ṣùgbọ́n àti ẹ̀sán Ọlọ́run bá wá tó àwa láàbá wọn kànú pé àkáǹtì ti mọ̀ kan ti jáde o.
Wọ́n ti wá jáde pé ìjìyà ò bá títí tó báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Àti èké àwọn èèyàn o.
Kò mọ̀ yẹ ká jẹ fáìní lóòótọ́. Ọlọ́run ló ní ká yé gbẹ̀ngbẹ̀, Ọlọ́run ló yọ yín tẹ́ ẹ rán létí. Gbogbo fáìní tá a bá jẹ, ọrùn yín ní ń jẹ sọ́rùn yín ni.
Nígbà tí ní Ẹ̀yin èèyàn mo ti àti èké àwọn èèyàn o.
Ń jẹ sọ́rùn yín ni. Tó àǹtí Òrèké.
Àkí wọn o.
Next week ní birthday tiwọn náà.
Bẹ́ẹ̀ ni.
On the 4th of December. Okay, 4th of December. Àǹtí Òrèké, akin pé ẹ káàbọ̀ sórí ètò. Mọ́mí wa Mrs Abraham Ìlọ.
Lọ.
Akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Àkí wọn.
Evangelist Stephen, bàbá ọlọ́jọ́ bíi àná, but ọ̀la la máa celebrate wọn.
Mr. Seun Àjùmọ̀bí láti New York, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Chief Mrs. Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Ọbáfẹ́mi.
Ẹ bá ń Ẹ bá ń parí ẹ̀.
Ṣé kí n parí ẹ̀? Ṣé ni kí n parí ẹ̀?
Ẹ jẹ́ ń bọ̀, ní tẹ́tù parí ń bọ̀. Yèyé mòfin QH Radio.
Ok.
Ó yẹ parí ẹ̀.
Ṣé n parí, Alájẹ?
Ẹ pa, ẹ pa.
Alájẹ, ẹ wọ́n
Ẹ fẹ́ gbéṣẹ́ fún yín, ó yẹ kí n ní kẹ́ ẹ mú látòkè.
Ah.
Èmi ti kà ó kọ pé à.
Yányán tó dá lọ tẹ́wọ́ ẹni lọ́mọ mú látòkè nísìnyí.
Iṣẹ́ ńlá.
Yányán.
Iṣẹ́ ńlá ló máa jẹ́.
Ìgbà tẹ́ni mi sísè lọ ti wà lórí ètò báyìí, mo ti mú pẹ́ńdà ní. Wọ́n bá ti pè wọlé báyìí, yín mọ̀ ká mọ̀ kọ́lẹ̀ lọ ni.
Mo rí i pé tí Mrs. lọ́ba ti ń sọ̀rọ̀, Ẹ máa ń múwèé àti báírò sí tòsí.
Ká a farabalẹ̀. Àgbọ̀ àwa farabalẹ̀.
A kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
A kí wọn o.
Mr. Azeez Ọlámilékan.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀kí Mr. Rafiu Ismaila káàbọ̀ láti China.
A kí wọn.
Pé wọ́n káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Ambassador láti South Africa.
A kí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ok, ah. Mr. Adéwùmí, wọ́n ní first program, wọ́n làwọn ò sí lórí rédíò pẹ̀lú wa. Wọ́n ní but àwọn ti wò lórí YouTube.
A kí wọn.
Láfi àwa rò pé part two yìí ọgbọ́dọ̀ ṣèjú àwọn.
Àjọgbọ́. Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò, Mr. Adéwùmí. Grandma Busari, akin káàbọ̀ láti Canada o.
A kí wọn káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun gan ni.
Bẹ́ẹ̀ni.
Mo wá kí ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá wa láti Amẹ́ríkà.
Pátápátá.
Grandma wa láti Amẹ́ríkà, mọ́jì ọbàjẹ́ àti agbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn.
Wọ́n ní number one, gbogbo bí gbogbo ẹ̀ bá ṣe rí kó rough tó lórí rédíò yìí, wọ́n làwọn ò ní jẹ́ ó bàjẹ́. Tán bá sì ti rí àwọn ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó, àwọn ọmọ gbọ̀rọ̀ yẹn dùn ni.
Káàtó.
Wọ́n ní so kó lè mọ dáa, kó lè mọ dùn ìlànà wà fún. Akí grandma wa, mọ́jì ó bàjẹ́ àti agbọ̀rọ̀dùn QH Radio.
A kí wọn káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Radio.
Ẹ káàbọ̀ sórí ètò mà, ìyá wa dáadáa. Bákan náà la kí Mrs. Ìyábọ̀dé káàbọ̀ láti Manchester ní United Kingdom.
A kí wọn. A kí wọn káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀.
Manchester ti bò, ṣé Manchester City ni àbí Manchester United? Tó bá jẹ́ ti City ni, a kí wọn pé ká pẹ̀lẹ́ o.
Ti bọ́ọ̀lù.
Wọ́n ná wọn ní 4-0 mọ́lé.
Kẹ́yà mọ̀wùlẹ̀ sọ bí ẹ ti ń pè ńgbà náà, ẹ jẹ́ àlọ́ Manchester nìkan ká fi lè bù wọ́n láṣìírí tọ́ra àmọ̀ bóyá bíi tí ibi ẹ ti nà wọ́n fún bọ́ọ̀lù ni.
Ká dó Manchester.
A kí Mrs. Fọláṣadé náà káàbọ̀ láti Amẹ́ríkà.
A kí wọn káàbọ̀. A kí wọn káàbọ̀.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìníà kí ẹ wọ ẹnjìníà, àwọn irinṣẹ́ yín yóò ṣiṣẹ́ rárá lónìí o. Àmọ́ tẹ́ tẹ̀ lórí kinní yìí o. Ẹ sì irinṣẹ́ ti pẹ́ yìí la fi sí nkíá rẹ̀, àmọ́ bó ṣe jẹ́ lónìí. Ẹnjìníà, kẹyà tètè mọ́ bọ̀ Ghana, kẹ wá ẹ wá bá wa wojú kinní ọ̀hún bó ṣe rí o. Ayé gbẹ̀ngbẹ̀ ṣe rí ọ̀rọ̀ àǹtí tá à ń sọ yìí, wọn kan sọ ń gbà yẹn pé wèrè ni, wọn kan ló ní mẹ́ta ni. Meanwhile, èèyàn pàtàkì làǹtì yìí, ṣùgbọ́n ìṣesí wọn nígbà yẹn, Manchester United, ṣe bí wọn ò lu àwọn.
Àwọn àbúrò àwọn wà wọn làwọn gbà.
Ẹ̀rí pọ̀n gan bí ẹ tiẹ̀ jẹ́ Manchester City, wọn ò ní fẹ́ sọ.
Wọn ní sọ gbà tó ti ṣe gbà Man U 1-1 àná gbà.
Wọ́n mọ̀ pé yẹ ìyẹn ni yọ gbẹ̀yìn, wọ́n ní Manchester United, ibẹ̀ náà wà ń tà wọ́n.
A kí wọn káàbọ̀.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ àǹtí yìí, ẹni tó bá gbọ́ ń gbà yẹn lóòótọ́, ẹ kọ́kọ́ rò pé ṣáàntì yìí mo wá ṣeré ni. Nígbà tí Mohbad kú, tí wọ́n wá ń ṣe ẹ ló mọ̀ ń gbọ́, kí ló wí, kí n bá sọ fún ìyá ẹ pé mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Bí ẹ tó ti ní gángan gan.
Meanwhile, wọ́n dẹ̀ mọ tán ṣe.
Ṣùgbọ́n lójú àwọn èèyàn.
Torí kìíní ẹ̀wù ẹ̀ mọ bó ṣe rí, ṣé ẹni tá a gbé sétí? Ṣé ẹ mọ̀ pé àwọn oní MP3 ẹ wà?
Bẹ́ẹ̀ni, ó wà.
Kẹ wá connect Bluetooth ẹ mọ́ fóònù yín. Ẹ wá lọ títí, ẹ wá ń jó.
Wọ́n wọ̀ pé ah, ṣé nǹkan fẹ́ sára ọkùnrin? Meanwhile, ẹ̀ ń gbọ́, ẹ̀ ń jó ni.
Ẹ ti get point yẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe gbé headphone sétí. Ṣe ń gbé wireless?
Wireless ni, bẹ́ẹ̀ni.
Ẹ ti connect Bluetooth ẹ mọ́.
Èmi ń gbórin.
Orin lẹ́yìn ń gbọ́, ọ̀tọ̀ ní nǹkan táwọn èèyàn ń rí. Lẹ wá dé àárín kan, lẹ wá ń jó, lẹ wá ń rìdí, lẹ wá ń fò kéfò.
Tàbí kí n máa receive call kí fún wa lápò.
Kẹ́ ẹ bá sọ pé orí ẹ dá, ṣé mi ló ń bá wí? Ṣé mi ló ń bá wí? Irú ẹ ti ṣẹlẹ̀ níbì kan rí. Ayé gbẹ̀ngbẹ̀, kẹ́ni yẹn tó mọ̀ pé ẹ̀ ń tàn mú nǹkan kò ṣe.
Ọ̀nà ti jìn.
Ṣe nígbà tí ẹni yẹn lọ, ó ṣà ń lọ títí, ló wá ń fò òkè, ló ń fò, ló ń nawọ́ báyìí, ló ń fò, ló ń bó ṣe ń fò, ló ń nawọ́.
Ó ti gbádùn ní láti.
Ṣé ẹni gbogbo àwùjọ dé àárín kan, bó ṣe ń fò bẹ́ẹ̀ ló ń nawọ́ tó ṣà ń ọ̀pọ̀ ṣùṣù.
Wọn fẹ́ jó dáná ni.
Wọ́n tètè ra mú.
Ẹ̀rí ń gbọ̀ ya, wọ́n kàn ju okùn sí lẹ́sẹ̀ ni.
Wọ́n bá mú.
Ní ẹ bá wí okùn mọ́ lórí àtọrùn dẹ́sẹ̀.
Tábà tó wá ń gbé lọ, tó ń gbé lọ, kò ní gbọ́dọ̀ rẹ́rìn ju aláàjì.
Bó ṣe yé ẹ fi mí lẹ̀.
Ẹ fi bẹ́ẹ̀ ni.
Ọ̀ràn ni.
Ọ̀rọ̀ ni bó rẹ́rìn ju.
Bó rẹ́.
Wọ́n sọ pé ẹ ti rí tá stop.
Ṣe rí gbọ̀n gbèdé ibi ẹ ń lọ ayé gbẹ̀ngbẹ̀ bẹ́ẹ̀ ni ṣe yé bó tún ṣe yé àbí gbọ̀n gbé yẹn lọ sáàrin bí ẹ ti ń wo wèrè.
Láti wò wèrè.
Ṣé kò ní ṣe yé tó bá débẹ̀?
Yóò ṣe yé aláàjì.
Bó tún ṣe ń ṣe yé yẹn, àwọn tó bìlí pé normal yé tán wèrè máa ń ṣe ni.
Bẹ́ẹ̀ni, táwọn tó rẹ́rìn kan tó ń ṣe tó parẹ́rìn yóò rẹ́rìn, wọ́n rò bóyá para wọn ni. Ọlọ́mọ fẹ́ ẹsẹ̀ ṣe wá.
Ẹ̀gbọ́n yẹn ní látọjọ́ yẹn làwọn ti di ẹni tó jẹ́ pé àwọn ò lo earpiece mọ́.
Earpiece mọ́.
Ìtàn bá fẹ́ gbọ́ wọn làwọn ò gbé fóònù àwọn lọ́wọ́ báyìí.
Ká mọ́ ipa wọn mú fóònù dání.
So tí fóònù wa ń pariwo tán dẹ̀ ń jó, àwọn èèyàn ò rí pé orí fóònù. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí pé káàbọ̀.
Akí wọn o, akí wọn.
A kí Evangelist Stephen káàbọ̀ láti UK. Adẹ̀kí kí ọlọ́wọ́ bọ́tìnì àbí.
Akí wọn káàbọ̀, bẹ́ẹ̀ àti kí wọn.
Ọ̀rọ̀ yìí náà la fẹ́ sọ, ẹ mọ̀ wùlẹ̀ rush. Mo fẹ́ ká rán àwọn èèyàn létí ọ̀rọ̀ yẹn.
Mo lọ sí school ọmọ.
Ẹ mọ̀ wọ́rí, ká rán àwọn èèyàn létí ọ̀rọ̀ yẹn.
Mo lọ sí school ọmọ mi, mo wá fa báàgì lọ́wọ́.
Létí ọ̀rọ̀ yẹn.
Mohbad wá ní òun fẹ́ bá mi gbé báàgì yẹn. Mo ní fi mí lẹ̀, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Ó dẹ̀ bínú, ó lọ. Ó tún padà wá bá mi níbi tí mo ti ń wọ̀n mọ́ oúnjẹ. Ó wá bẹ̀rẹ̀ sí ní jó fún mi. Ó ní kí n jọ, ó ní àforíjì ni kí n bá òun lọ béèrè. Ó lóun mọ̀ pé mo lè gbèjà òun jà.
Ẹ máa gbọ́ o.
Ó ní ṣùgbọ́n kí n bá òun lọ béèrè fún àforíjì ẹ̀ṣẹ̀.
Ẹ máa gbọ́ o.
Ó ní just òrìrì, ó ní kí n má jà. Ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó ní tí bá ti ṣe yẹn tán, ó ní tí bá fẹ́ lọ bẹ́ anybody.
Ẹ máa gbọ́ o.
Mo ti gbọ́ ẹ náà. Mo ti gbọ́ ẹ. Mo ti kí ló tún fẹ́? Mo ti gbọ́ ẹ. Mo ti gbọ́, màá sọ fún mọ́mì ẹ. Mo ti gbọ́.
Ṣé ń di point?
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ náà ń sunkún, bẹ́ẹ̀ náà ń sunkún.
Mo ti gbọ́, màá sọ fún wọn. I will tell your mother. Mo ti gbọ́. So I will update you. Ẹ bèrè fún àforíjì. Daddy, ẹ máa bọ̀ bí ọmọ yóò jẹ́ ń gbádùn. Daddy, ọmọ yóò jẹ́ ń gbádùn. Daddy, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ọmọ yóò jẹ́ ń gbádùn. Mo ti gbọ́ ẹ o, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́. Olúwa ti foríjì ẹ, Olúwa ti foríjì ẹ, Olúwa ti foríjì ẹ.
Ọ̀rọ̀ pọ̀ nù wé kọ́bọ̀. Nǹkan mẹ́ta ló jáde lọ́dọ̀ àǹtí. Àkọ́kọ́ ni kí ló wí, kí ló wí?
Bẹ́ẹ̀ ni.
Kí n bọ̀ sọ fún mọ́mí ẹ.
Kí n bọ̀ tọrọ Àforíjì.
Kí n bọ̀ tọrọ àforíjì. Olúwa ti foríjì ẹ̀. Ṣe rí àwọn tó dá fídíò yẹn padà fún wa, nǹkan kan ni wọ́n ń béèrè tí wọ́n ṣe torí ẹ̀ dá padà. Wọ́n ní iṣẹ́ tí oníkábò ń jẹ́ fún ìyá òun, a mọ̀ pé kò lè yẹ lẹ́yìn pé àwọn ìwà tí ìyá ẹ̀ ti wù sí.
Sẹ́yìn.
Wọ́n ní ipa wo nìyẹn padà kó látẹ̀yìn ìgbà tó ti jẹ́ iṣẹ́ yẹn fún lẹ́yìn ikú ẹ̀ títí dèní.
Lẹ́yìn ikú ẹ̀.
Wọ́n ní ká gbé yẹ̀wò pé ǹjẹ́ a ti ṣàkíyèsí pé ìwà abiyamọ ti padà wà? Ṣé ẹ mọ̀ pé gbà mí wà ojú amọ̀ tìyẹn fún nǹkan mi pé ha, mo sì ṣe tí ò dá sáyé bọ̀bọ̀ o, lẹ́yìn ilé àfi kí n wá ṣàtúnṣe èyí tí ò lákú lọ nìyẹn o. Ká tó wá sọ pé tẹ́ni tó bá la ikú lọ, ká tó wá sọ pé tẹ́ni tó bá la ikú lọ. Wọ́n ní látìgbà tí àǹtí ìdè tó náná ń pè wọ́n dé tó ń kinní kan òjijì àbí òrìrì ní kinní kan yẹn, orí òkè náà wà àbí tán ti ń sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, torí copyright la ṣe kí fẹ́ play fídíò àwọn èèyàn. Mohbad wá ń tẹnu mọ́ fáwọn according to bá ṣe sọ, yàtọ̀ fún ti àforíjìn, ẹ ló bá ń sọ fún ìyá òun, màá bọ̀ sọ fún mọ́mí ẹ̀, màá bọ̀ sọ fún mọ́mí ẹ̀, kò dákọ̀ bàbá ẹ̀ gángbà yẹn. Àwa mọ déédéé tó ní kábò ń sọ fún màmá òun.
Àtúnṣe ni.
Àtúnṣe. Mo rò pé yẹn ní ìbéèrè tí bàbá yẹn wá ń béèrè pé kí ni àtúnṣe tó ti wá lẹ́yìn ìgbà tí Mohbad ti kú títí dèní. Wọ́n ní lára nǹkan táwọn rò ní pé kò yẹ kó sí nǹkan kan tí ìyá Mohbad ó ṣe kọjá pé kó jà fọmọ ẹ̀ látìgbà yẹn, pé orí ẹkún pó ń jà fọmọ ẹ̀ pé jọ́sí ìjà táwa ń jà lọ á sì padà síbẹ̀ létà, àmọ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí Jẹ́ àjọ máa béèrè kí ló pa á. Bọ́n ṣe wá ń bi mí léèrè pé wọ́n ní kí lèmi rí pẹ̀lú pé àtúnṣe wo nìyẹn ti ṣe. Mo ní ebe pé èmi àti ìyá rẹ̀ kì í ṣe pé àjọ ń gbé. Bó mo ṣe fẹ́ máa túnṣe tí ìyá Mohbad ti ṣe. The best thing fún wa náà ni pé ká rán àwọn èèyàn létí ọ̀rọ̀ àǹtí yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa rántí ọ̀rọ̀ ẹ̀ tá à ń sọ yìí. Àǹtí Détóun yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa rántí, wọ́n máa rántí ọ̀rọ̀ yẹn. Tó ẹ jẹ́ kí a wò àtúnṣe, ká tẹ̀ sọ pé Ọlọ́run lọ́ba tó ń jẹ́ ọba tó máa ń forí jiyàn.
Bẹ́ẹ̀ni.
Àwọn míì believe nínú táǹtí yẹn sọ ń gbà yẹn pé àǹtí òrìrí àbí ìrírí dé tó ń kinní kan lórúkọ àǹtí yẹn. Àwọn míì believe, àná míì sọ pé ẹni ẹlẹ́ni pé ó ti ya wèrè pé àbí kí ló tó wí, kí ló sọ, àní mo ti gbọ́ ẹ, má disturb mi mọ́ Mohbad, mo ti gbọ́ ẹ. Ẹ já sọ díẹ̀
Ẹ ṣeun Alhaji.
nípa ìrírí àǹtí.
A kí gbogbo lélẹ̀ kan sí i. Orí ọ̀rọ̀ audio tí ẹ play jáde, màá kọ́kọ́ mọ́rọ̀ ẹ nìyẹn látàrí tẹ kọ́kọ́ tẹ sọ wípé orí òkè ló wà. Gbogbo ohun tí ẹni sọ jáde, Alhaji, nígbà tí àwọn gan ń sọ̀rọ̀ yẹn, inú ẹ̀mí ni wọ́n wà, kì í ṣe ara, kì í ṣe ara wọn pé àwọn ni wọ́n ń bá Mohbad sọ̀rọ̀. Nínú ẹ̀mí náà ti ń bá Mohbad sọ̀rọ̀. Ó wá ní bèrè kan tẹ́ bèrè tínú mi dùn sí lọ́pọ̀lọpọ̀ pé látìgbà tí Mohbad ti kú, kí ni ìyẹ́ ẹ̀ ṣe títí di àkókò yìí?
Ẹ̀yin aráalé, ẹ máa tẹ̀lé wa o, ọ̀rọ̀ yóò yọ wá ẹnìkankan sílẹ̀ o.
Ó ní ọ̀rọ̀ tí ìyá yín sọ nínú ọ́díò yẹn pé màá bẹ jíṣẹ́ fún ìyá ẹ̀, kò ní kábòun jíṣẹ́ fún ìyá ẹ̀ pé kábòun tọ́jú Liam o. Kò ní kábòun jíṣẹ́ fún ìyá ẹ̀ pé kábòun tọ́jú àwọn àbúrò tó ń filẹ̀ àtàwọn ẹ̀gbọ́n òun. Mohbad ti rí ìparun níwájú màmá tó bí lọ́mọ ni.
Ó ti rí parun.
Bọ̀ látàrí ìfẹ́ tó sì ní sí ìyá ẹ̀, látàrí ìfẹ́ tó ní sí ìyá, bó tẹ̀ jẹ́ pé ìyá ò bìkítà lórí ẹ̀ títí tí ọmọ ẹ̀ fi jáde láyé, ṣùgbọ́n látàrí ìfẹ́ tó sì ní sí ìyá ẹ̀ ní mẹ́sẹ̀gì tó tún rán sí ìyá ẹ̀ padà kábò ń jíṣẹ́ fún ìyá òun, nítorí pé ó rí i pé ìyá òun ti fail lórí òun, kí ìyá òun kó mọ́tò padà lọ fail lórí àwọn àbúrò òun tó kú àtẹ̀gbọ́n òun, pé kí ìyá òun ṣe àtúnṣe, torí tá a bá sọ pé àtúnṣe wo ló fẹ́ ṣe lẹ́yìn ikú Mohbad, kò lè ṣe àtúnṣe àfi tá a fẹ́ parọ́ tara wa jẹ, Alhaji.
Toró ti kú.
Tá a bá ní pé kó jà fún justice Mohbad, àfi bẹ́ẹ̀ pa kàn ń dá mi sínú apẹ̀rẹ̀ ni. Torí pé as at now, Alhaji, ẹ̀ ń bá jáde tó bá sọ pé ìyá Mohbad abiyamọ ni, kan tó ń tàn wò dáadáa.
Ok, just Adétóun, ok, yes, ẹ ṣeun alájà ní màṣà o.
Ẹni tó bá jáde tó bá sọ wípé ah, ìyá Mohbad abiyamọ ni, kí wọ́n wo ń tàn dáadáa.
Ìyá Èkìtì. Akíyè Èkìtì pé ẹ káàbọ̀ Mọ́rẹ̀mí Àjàsòrò.
Tó bá ní dókítà gan lára, kó check kó check ń tàn.
Kán check ń tàn gan dáadáa.
Tó bá ní ìyá Mohbad abiyamọ ni, nítorí pé ìyá yẹn ò wùwà abiyamọ pẹ̀lú gbóhùn tá a tiẹ̀ ti gbọ́ tó ti wù sẹ́yìn. Aláṣẹ pé ọ̀tọ̀ ní kéèyàn gbọ́ nǹkan tí yẹn ti wù sẹ́yìn, kó wá jẹ́ pé ìgbà tó mọ akú tán ó wá wùwà abiyamọ. Ǹjẹ́ mọ̀ pé àwọn èèyàn lè gbàgbé àṣìṣe ẹ̀ sẹ́yìn pé bóyá ìgbà ìmọ̀ ni, ṣùgbọ́n ó wà abiyamọ ńgbà tọmọ ẹ̀ kú tó jà fún ẹ̀tọ́ ọmọ ẹ̀. Ṣùgbọ́n àtìgbà tọmọ wà láyé, àtìgbà tó mọ̀ sí láyé mọ́, ìwà kan náà ló ń wù. Ìyẹn wá fi hàn pé kì í ṣàbíyamọ. Ó wá ní béèrè kan tẹ́ béèrè pé látìgbà tí ìyá ẹ̀ ti wá jíṣẹ́ fún un, ǹjẹ́ ipa wo ló wá kó? Mo ṣe sọ wípé Mo ṣe sọ wípé bá a bá ní kí àwọn bá jà fún justice ọmọ ẹ̀, bẹ́ẹ̀ pé a kàn ń dá mi sínú apẹ̀rẹ̀ ni.
Ọ̀rọ̀ ńlá.
Tó bá dìde lọ́la pé òun fẹ́ jà fún justice ọmọ Alhaji, tó bá ti fowó tárẹ́ṣẹ́ tẹ̀ wọ́n lọ́wọ́ báyìí, ó di wẹ́lò nìyẹn.
Bẹ́ẹ̀ owó sì rèé, kò sí iye tí ẹ̀ lè gbà tí ò ní tán.
Bẹ́ẹ̀ ni, Ṣùgbọ́n iṣẹ́ tí woman yìí jẹ́ fún wọn látàrí pé ẹ bá mi jíṣẹ́ fún ìyá mi. Tábàdẹ̀ gbọ́rọ̀ ẹ̀ dáadáa, Aláàjì, kò mẹ́nu bà bàbá ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, kò mẹ́nu bà.
Kò mẹ́nu bà pé ẹ bá mi lọ jíṣẹ́ fún bàbá mi o.
Lady Adéjọkẹ́ Gíwá David, mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ṣùgbọ́n tí máa gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, Aláàjì, ó ní ẹ bá ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ẹ bá ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ yẹn, Aláàjì, kì í ṣe látọ̀dọ̀ yẹ o.
Látọ̀dọ̀ Ọlọ́run.
Látọ̀dọ̀ Ọlọ́run. Kábọ̀ ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, torí pé àwa Christian ànígbàgbọ́ kan pé ẹ ẹ a lè gbàdúrà sókù mọ́, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa dá lẹ́jọ́. So àǹfààní tó ní tó sì ń rí tó rẹ́ni bá sọ̀rọ̀ nínú ẹ̀mí pé kábọ̀ ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Torí àwọn sì láǹfààní pé àwọn wà nílé ayé. Ṣùgbọ́n kí ló dé tí ò sọ fún ẹ bá ń lọ sọ fún ìyá mi pé kí n máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀? Ó mọ̀ pé ìyá òun ti kú náà, ìyá òun ò sí lọ́nà tí ẹ̀ fi ń tọ́jú ọmọ.
Mr Samuel Ajínrere láti Dubai, ẹ káàbọ̀ o.
Iṣẹ́ tí ìyá ẹ̀ ti wá jẹ́ fún ìyá Mohbad látijọ́ yìí, tí ìyá Mohbad kọ́ tí ikún sí à, ó léwu, Aláàjì o.
Ó léwu.
Ó léwu gan fún ìyá Mohbad.
Ṣé pé bó ṣe dá fídíò yìí padà fún wa, èyí tó ṣe kókó ni.
Ní tó ṣe kókó ni, Aláàjì.
Bàbá yẹn ní iṣẹ́ tí wọ́n rán ìyá ẹ̀ sí ìyá Mohbad.
ẹ tó dá padà fún yín, tó bá fẹnu sọ fún yín, kò ní dàbí kankan òṣùwọ̀n wọn ní ká tún fídíò yìí wo iṣẹ́ tí wọ́n tí yàtọ̀ jẹ́ fún ìyá Mohbad tó kọ́ tí ikún sí, tó rí pé wọ́n ń gbé mọ́tò fún ìyá Mohbad, tó wá ń ṣe surprise lórí mọ́tò èwo. So message tí Mohbad rán padà sí ìyá ẹ̀ pé kábò ń jíṣẹ́ fún ìyá òun, látàrí pé kò fẹ́ jẹ́ kí ìyá òun kó ṣẹ̀sín.
Kábò ń jíṣẹ́ fún un.
Bẹ́ẹ̀ ni, kò fẹ́ jẹ́ kí ìyá ẹ̀ ṣẹ̀sín, torí pé ìyá ò nítọ́jú lórí àwọn ọmọ ẹ̀ tó kù. Mohbad dẹ̀ ti rí i pé ọ̀nà táwọn yòókù ń rìn.
Nítòun òun ti di.
Òun ti wà níbi tóun wà, ṣùgbọ́n àwọn yòókù òun tó ṣì wà láyé kọ́mọ́ lọ rìn lọ́nà parun. Ọ̀nà wo ni wọ́n fi ní rìn lọ́nà parun tí àwọn bá ṣe àtúnṣe? Torí pé ìkáwọ́ ìyá wọn ni wọ́n wà ní Mohbad ṣe fi mẹ́sẹ̀gì rán ìyá yẹn sí ìyá wọn, kò rán sí bàbá wọn mọ̀ pé wọn àti ní àkáwọ́ bàbá wọn mọ́, wọn sì lákàwọ́ bàbá òun mọ́. Òun dẹ̀ mọ̀ kí bàbá òun jàfẹ́ tóun lọ́wọ́.
Ó dàbí tọ́dọ̀ tòun ó ti bọ́.
Ó ti bọ́, òun ti ibi tóun òun ti fi lé ayé sílẹ̀.
Ah, ó ga o.
Ṣùgbọ́n tá a bá wò lọ, tá a bá wò bọ̀, ǹjẹ́ ká tiẹ̀ bira wa léèrè, ṣé èèyàn ni ìyá Mohbad? Lóòótọ́ àti gbà pé kì í ṣàbíamọ, àfàwọn tó bá dàbí tiẹ̀ náà sọ pé àá ibà bíamọ ni. Ṣé èèyàn ni ìyá Mohbad? Mo yẹ sọ lẹ́ẹ̀kan gbà tí ẹ bèrè tó sọ pé tẹ́ sọ pé ọ̀rọ̀ ti tutù, mo ní àṣọ ti tutù ní, Aláàjì.
Mo rí pé tẹ́ ẹ béèrè nìyẹn, ẹni ṣó tutù ni.
Torí létí àwọn tó ń gbọ́ wa, justice for Mohbad kò tutù létí wọn o, ṣùgbọ́n létí ìyá Mohbad, ó ti dóhùn gbàgbé, Aláàjì.
Ó ti dohun ìgbàgbé létí tiwọn.
Ó ti dóhùn gbàgbé létí ìyá Mohbad.
Ẹ máa tẹ̀lé wa, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà rédíò, a máa ṣàlà, a máa tún tún ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, ẹ tiẹ̀ yà á tún gbé yẹ̀wò ọ̀rọ̀ àǹtí Jos Dé tó nǹkan tí wọ́n kìlọ̀ fún tí Mohbad rán sí ìyá ẹ̀ àti sí àwọn iṣẹ́ kan tó bẹ̀ wọ́n, táwọn yẹn tiẹ̀ sọ́gbà yẹn pé àǹtí yẹn o, ó dàbí pé ó ní mẹ́ńtà. Táǹtí yẹn ń béèrè kí ló wí Mohbad, kí ló sọ, ó ní mo ti gbọ́ ẹ, àní mo ti gbọ́ ẹ, dádì, mo ti gbọ́ ẹ. Ó wá bá ọ̀rọ̀ débi pé ẹ bá ń jíṣẹ́ kinní kan fún ìyá àwọn. Iṣẹ́ tó rán sí ìyá ẹ̀ nígbà yẹn, àtúnṣe wo nìyá Mohbad ti ṣe ló látìgbà tí Mohbad ti kú? Láti ẹ̀ pé kò pẹ́ tí Mohbad kú tán, òun làǹtí yẹn ṣe àwọn kinní yẹn, kinní yẹn jáde. Wọ́n wá ń béèrè pé iṣẹ́ wo, ìgbésẹ̀ wo, ipa wo nìyá Mohbad ti wá kó látìgbà tí wọ́n ti jíṣẹ́ fún lẹ́yìn ikú ọmọ ẹ̀ kó lè ṣe àtúnṣe àwọn nǹkan tó ti bàjẹ́ tẹ́lẹ̀. Níta ń gbéyẹ̀wò tẹ́ máa bá wa dá sí tó bá yá nìyẹn.
Ẹ ṣeun, Aláàjì. Gbogbo àwọn tó ń gbọ́ pátápátá, Aláàjì, tá a bá ka ògbó wọn, 90% nínú wọn, kò sí ọjọ́ kan tí wọ́n jí tí wọ́n ronú Mohbad ìpè Ọlọ́run.
90% nínú wọn.
Nínú àwọn tó ń gbọ́ wa, kò sí ẹni tí ò ní ronú Mohbad níjọ́ kan Ọlọ́run fún wa justice lórí ọmọ yìí.
nínú gbogbo wọn pé
Bọ́tọ́ máa ní ìyá Mohbad bó ṣe wà yẹn.
Ẹ ló ti tán, ó ti tán lọ́kàn.
Ó ti gbàgbé pé òun ti bímọ kan tó ń jẹ́ Mohbad.
Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó tí ò yẹ kí kò tí ẹ̀ yẹ ká bá rù nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ẹni tó bá jálábíàmọ́.
Káàtó. Àfi tá a bá fẹ́ parọ́ tanra wa, ó ti gbàgbé pé òun tiẹ̀ bímọ kan tó ń jẹ́ Mohbad rí. Bàbá nìkan ló wà ló mọ ipò tó ń wà.
Bàbá nìkan ni.
Bàbá nìkan. Ìyá ti bẹ̀rẹ̀ life, ó ti ń bá life tiẹ̀ lọ, Aláàjì.
Látìgbà yẹn náà ẹ̀ wá rí i pé wọ́n wà dán náà.
Ẹ kò ẹ Aláàjì kò lè dán ìwọ́wọ́ òun lè jẹ́ ó dán, ṣùgbọ́n lójú ara tiwọn àwọn ń gbádùn o.
Ah, ìgbádùn wọn.
Ṣùgbọ́n àwọn tó bá lóye, tó bá rí wọn, wọ́n á mọ̀ pé inú ìyà làwọn wà. Alájẹjẹ padà sọ̀rọ̀ ọ̀rọ̀ wúmà yìí tí àwọn èèyàn sọ pé bí àǹkan tó ń sọ bí ó ṣe gángan gan ni. Fún àwọn Christian, pàápàá jùlọ àwọn aláṣọ funfun tó bá wà nù church, ebí àwọn yẹn náà ló máa ń jíṣẹ́ jáde.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń jíṣẹ́ jáde, ebi kì í ṣe pé wọ́n ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ táwọn èèyàn ń rí, àwọn nìkan ni wọ́n ń dá sọ̀rọ̀, àwọn nìkan ni wọ́n ń dá sọ̀rọ̀. Tá bá dẹ̀ jíṣẹ́ tán, ara wọn á dẹ̀ tún gbé wọn wọ̀ padà, àwọn gò ní mọṣẹ́ táwọn jẹ́.
So wọ́n á ti gbàgbé pọ̀ tiẹ̀ jẹ́ṣẹ́ kan fẹ́ nìkan.
Ẹlẹ́mìí tó bá jíṣẹ́, tó bá sọ pé iṣẹ́ tí mo jẹ́ nì, kì í ṣe ẹlẹ́mìí.
Wọ́n stage ẹ̀ ni.
Ó stage ẹ̀ ni. Olóṣè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aláṣọ funfun tẹ́ tí n bá lọ sí kórè wọn, tó bá ti lẹ́yìn tó ń jíṣẹ́ mi lọ́wọ́, ẹnìkan máa mú pen àti pépà dání.
Tó bá ti ń jẹ́ṣẹ́ lọ́wọ́.
Wọ́n á máa kọ sílẹ̀ fún ẹni tó bá jẹ́ṣẹ́ yẹn fún.
Sódà kò fi ní dàbí pé ó ti gbàgbé.
Owó ò ní rántí nǹkan tó ń jẹ́ ni.
Ah.
Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé àwọn náà máa kọ iṣẹ́ tí ẹlẹ́mìí ń sọ, wọn á kọ.
ẹlẹ́mìí ń Wọ́n á máa kọ sílẹ̀.
Wọ́n wá fún ẹni tó bá ní iṣẹ́ yẹn. Á dẹ̀ dárúkọ ẹni tó ní iṣẹ́ yẹn, wọ́n gbọ́dọ̀ dárúkọ ń tàn. Irúgbà tá a wà nínú church ẹlẹ́mìí kan tí àlàyé ní ká lọ fún harvest, àlàyé mi sì ní party tí mò ń lọ, ibi party lọ́kàn mi wà. Mo ṣáà ń wago pa aago 4 á kú mbẹ. Alájí, ibẹ̀ náà ti ń kọrin o, tẹ́lẹ̀mí ti ń sọ̀rọ̀. Ìjọ tí mi ń derí, ẹlẹ́mìí dárúkọ mi pé party báyìí báyìí ni mò ń lọ, a gbọ́dọ̀ lọ bẹ̀.
Ah, ẹlẹ́mìí, mo fọlọ́n bẹ̀ ọ́.
Mo sì fẹ́ lọ party, a gbọ́dọ̀ lọ. Wọ́n jíṣẹ́ lọ́wọ́ tó padà jí iṣẹ́ yẹn gé mo ní ó dá a parí ẹ̀sìn ṣọ́ọ̀ṣì náà ni àmọ́ tó lọ́n fi ṣe. So tí ẹlẹ́mìí bá ń sọ̀rọ̀, káwọn kan máa rí i pé à bóyá gángan ló ń ṣe Àkúrẹ́ tó ń bá sọ̀rọ̀. Ọlọ́run lo ẹni yẹn lọ́wọ́ láti sọ̀rọ̀ ni. Ọlọ́run lo ìyá ẹ̀ lọ́wọ́ láti sọ̀rọ̀ ńgbà yẹn fún ìyá Mohbad ni. Alájà àgbà tó tún wá sọ̀rọ̀ fún ìyá Mohbad, ká ní Mohbad ti tẹ̀lé ọ̀rọ̀ yẹn ńgbà yẹn, ǹjẹ́ yẹn pé ìyá Mohbad yóò ti máa gba yìí nísìn lójú àwọn èèyàn? Ká ló ti tẹ̀lé ọ̀rọ̀ yẹn ńgbà yẹn, ọ̀rọ̀ tí iṣẹ́ tí wọ́n jẹ́ fún un wípé kó ṣe àtúnṣe, Alájì yóò ti máa gba ìjú bàbá Mohbad lọ, torí wọ́n á rí i pé ebi yẹ ẹ̀ ni, ebi yẹ ẹ̀ ni, ebi yẹ ẹ̀ ni, ibẹ̀ láti máa ráàánú gbà ju bàbá gan lọ. Ṣùgbọ́n àtúnṣe tí ò ṣe ń gbà yẹn ni bàbá Mohbad fi ń ráàánú gbà jù lọ. Àwọn èèyàn ò ní wo gbogbo ibi tó ti kọsẹ̀ pé kò tọ́jú ọmọ o, ṣùgbọ́n bọ́mọ ṣe kú, tó bá dìde tó ń jà fún justice ọmọ ẹ̀ láti gbà yẹn dì sí i.
Kò bá ti.
Alájì, àwọn abiyamọ bíi tẹ̀ wọ́n á máa ṣíjú àánú ẹ̀ pé à ẹja ṣàánú ya ẹja ṣe báyìí, wọ́n á tọ́jú ẹ̀.
Ǹjẹ́ ẹ̀gbọ́n bàbá Mohbad ti ń jà fún justice, ó sì ń gbádùn ju ìyá Mohbad lọ?
Bẹ́ẹ̀ ni, mo sọ pé ìyàwó tó bá rìn rẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n ń tọ́jú òun, ipe àwọn rí tọ́jú, kò rí tọ́jú o, ìyà ló ń rí, torí pé wọ́n ti kọ́lé ìyá léde kó mọ̀ bá jẹ́, kó mọ̀ bá jìyà yẹn, kí ìyàwó má bá ṣẹ̀ sí ayé, kó mọ̀ tún ṣẹ̀ sí ọ̀run, lọ́mọ ṣe rán ìyá yẹn pé kó bóun jíṣẹ́ fún ìyá òun.
Ṣùgbọ́n látìgbà yẹn gan kò wá sí àpẹẹrẹ pé.
Iṣẹ́ méjì dẹ̀ ni ó tún gbéṣẹ́ fún ìyá yẹn gan, ìpè kó bóun tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, torí ó rí pé ìyá yẹn wà nù, ìyá yẹn dúró ní mímọ́ lórí òkè tó ń gbàdúrà lọ́wọ́, kó bóun tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ó dẹ̀ tún rán sí ìyá ẹ̀ kí ìyá ọmọ kùnà lórí, kó mọ̀ jẹ́ káwọn ọmọ náà kí kọ́mọ lọ ṣí ẹsẹ̀ gbé. Alájì Ọ̀tún máa ń sọ̀rọ̀ kan tó bá pè wọlé àtàwọn èèyàn pé gbogbo tá à ń ṣe yìí àríkọ́gbọ́n ló jẹ́. Gbogbo tó ti ṣẹlẹ̀ tá à ń sọ yìí àríkọ́gbọ́n ló jẹ́ fún àwọn tí ẹlẹ́mìí bá jíṣẹ́ fún.
Àríkọ́gbọ́n ni.
Bẹ́ẹ̀ ni, irú ọ̀rọ̀ wúmọ̀ ẹ̀ táwọn tá a sọ ti sọ́ngbà kan pé à gángan gan ni ó bóyá ó fẹ́ sí ni, àríkọ́gbọ́n ni tí ẹlẹ́mìí bá jíṣẹ́ fún yàn kéèyàn tẹ̀lé.
Aláàjì jẹ́ mẹ́ pé mi bá ti dẹni tó ti gbàgbé lónìí, torí pé ẹlẹ́mìí jíṣẹ́ fún mi, mi tẹ̀lé, torí èmi ò kí ń gbàgbọ́.
Ó túmọ̀ sí pé ó tiẹ̀ ríìlì kò ríìlì.
Kò tí ó tiẹ̀ kí Kí tiẹ̀ gbọ́.
Téèyàn bá tiẹ̀ ti gbọ́. Nígbà àwọn ò ní sọ pé mọ́ jáde mọ́ jáde mọ́ tá yóò fi parẹ́, bọ́yọ́jọ́ kan náà ní ọ̀rá fún yẹn.
Aláàjì, tó ṣẹlẹ̀ gan-an nìyẹn.
Ah.
Ibi ìkórè náà mo lọ, èmi náà lọ, wọ́n kàn dárúkọ mi, mo léwò tẹ̀ ní ká máa dárúkọ mi. Ibẹ̀ mo ti rí pé wọ́n máa ń mú pépà dání àti wọ́n bá ń kọ gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n bá níjọ́ báyìí báyìí báyìí, wọ́n tún dárúkọ ọjọ́ ẹ̀ tọ́sí báyìí kí n má jáde lé. Aláàjì, mo gbọ́rọ̀ ẹ̀ ṣùgbọ́n mi ti gbàgbé. Wọ́n ní kí n má jáde lé.
Ọkàn yín tiẹ̀ wulẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ yẹn.
Ọkàn mi tẹ̀lé, ṣùgbọ́n ẹ mọ̀ kọ́ lọ́wọ́ jẹ́ kéṣù mú yàn. Mo gbàgbé, wọ́n ní kí n wà nú lé, kí n dẹ̀ láwẹ̀, kí n má jáde nú lé. Aláàjì, jẹ́ pé àárọ̀ ọjọ́ yẹn mo ti múra láago 5 ipe mo ń lọ sáàkra. Ọlọ́tún wá lóyàwó mi wá sọ fún mi pé à kí n gbàwẹ̀ lónìí. Mo wá tẹ̀lé ọ̀rọ̀ yẹn pa bẹ́ẹ̀ kún ní agbáwẹ̀ tí yín ó dà á gbà. Aláàjì, jẹ́ kí mo gbàwẹ̀ yẹn. Ìgbà táwa ń bọ̀ nílé, ẹnìkan táwa jọ ń bọ̀ nílé, ó wá ní kí n dírẹ́fù mọ́tò pé ó rẹ̀ wọ́n. Ǹjẹ́ pé ó ku ìṣẹ́jú 5 kí n pa kémi máa lọlé ló kú dẹ́ kàsídẹ̀ǹtì ṣẹlẹ̀.
Ẹ ti fẹ́ gbé mọ́tò lẹ̀.
Bẹ́ẹ̀ni, adébi tí àwọn yẹn ti cross bar táwọn yẹn cross làwọn dó. Aláàjì, ọkọ̀ tó ń kógi bó ṣe fẹ́ break látẹ̀yìn nìyẹn o. Tẹ́tí ń parọ́ pé káwọn yẹn kúrò lọ́nà, káwọn yẹn kúrò lọ́nà. Aláàjì, bóyá wájú ni màá lọ ní o, bóyá ẹgbẹ́ ni màá páàkì sí ni o, mo ṣáwà lórí sẹ́rin pé Ọlọ́run, ẹ̀mí mi dọwọ́ rẹ. Èmi àtẹ̀tà ń sọ yìí, Aláàjì ni Ọlọ́run, ẹ̀mí mi dọwọ́ rẹ là ń sọ, ẹ̀mí mi dọwọ́ rẹ là ń sọ. Gbogbo tí ó bá ṣe kí mọ́tò tó dọ́dọ̀ wa, ó ti lọ torí bọnú gọ́tà, ọkọ̀ igi ó ti lọ dà bọnú gọ́tà, kan gbárùkù gbàá pé ó ti torí bọnú gọ́tà la move là ń lọ. Kí ni mo wá páàkì sí ara bí mo ṣe páàkì báyìí tí wọ́n gba mọ́tò tó tó pé à Olóhùn ṣe wọn o, eléyìí fún àwọn òru. Ìgbà tó àmọ́ lọlé, Aláàjì, mo kàn rántí ọ̀rọ̀ tí Wọ́n sọ tẹ́lẹ̀ mi sọ padà ní pé Wọ́n sì ní kí n má jáde o.
wọ́n sọ. Wọ́n sì ti ní má jáde o. Ṣé bó ṣe máa ń rí rèé?
So àtìgbà yẹn, Aláàjì, tẹ́lẹ̀ mi bá sọ̀rọ̀, irọ́ ni òótọ́ ni, kéèyàn tiẹ̀ gbọ́.
Ó kéré ó kéré kéèyàn tiẹ̀.
Òun náà sọ pé èyí tá à ń ṣe lónìí, àtúnfi ń kọ́gbọ́n ni, Aláàjì. Ọgbọ́n púpọ̀ wà nù ọdún tẹ, Aláàjì, ọdún tẹ play tí má ní ká máa sọ lọ àní kò ń bí ọgbọ́n púpọ̀ wà ń bẹ̀ gan o.
Pé tá a bá ní a máa yọ oríṣiríṣi àwọn nǹkan tó wà ńbẹ̀.
Íńtánẹ̀tì tó fi play ẹ̀ lónìí kò bá tún dá tí ìyàwó bá dé bá tún gbọ́, tó bá lè tẹ̀lé láti jà fún ọmọ rẹ̀ àti láti ṣe àtúnṣe. Aláàjì, àtúnṣe yẹn ṣe kókó fún ìyá Mohbad, nítorí pé n tó ń bọ̀ lọ́jọ́ iwájú fún Ọlọ́run nìkan ló mọ̀. Ọmọ ti rí tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ọmọ rẹ̀ fẹ́ jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ látàrí pé ìfẹ́ tó sì ní sí ìyá ẹ̀ kò ṣàníyà mi lórílẹ̀ yìí pẹ̀ ìfẹ́ tó sì ní sí ìyá ẹ̀, ó dẹ̀ ráǹfààní láti bá ẹlẹ́mìí kan sọ̀rọ̀ pé ẹ bá ń jíṣẹ́ fún ìyá òun. Kò ní kábọ̀ ń jíṣẹ́ fún ìyá pé kábọ̀ ń tọ́jú Liam, ó ní kí ìyá òun ṣe àtúnṣe.
Gbogbo ìgbà yẹn ọ̀rọ̀ Liam jẹ́ tí rampart.
Tó bá dẹ̀ ní kí ìyá ṣàtúnṣe, tó bá lọ́gbọ́n yóò mọ àtúnṣe tó yẹ kó ń ṣe.
Ìyẹn ní pé orí ọ̀fẹ́ ló jẹ́ tí Mohbad bá tó tún fídíò àbí tó tè ní.
Tó bá tún fídíò yìí wò, bá tún gbọ́ Bẹ́ẹ̀, torí mo sọ pé ìyá Mohbad n tó tẹ̀ ń jọ̀rọ̀ Mohbad, ó ti dohùn gbàgbé fún ìyá Mohbad, àfi táwa fẹ́ parọ́ tanra wa.
Tí ó sì yẹ orí bẹ́ẹ̀.
Ó ti dohùn gbàgbé fún ìyá Mohbad. Àtẹ̀kẹ́ tó ń jókòó lórí TikTok, orin Mohbad ni mò ń wá, Aláàjì. Ètí mo wá wò tó wá mú mi mọ́lẹ̀ ojú, èyí tó wà nínú omi nínú swimming pool àti Prime Boy. Ó gbé fóònù lẹ̀, ń record. Ó wá sọ fẹ́ tó wà lẹ́yìn pé kó play orin yẹn sókè, pé òun fẹ́ kó play sókè. Tó ti kọ abẹ́rẹ́ máa lọ kọ́ ní kó yíyọ ọ̀nẹ̀kùn tó dé odò bí àlàtọ̀ rẹ̀. Ó kọ, Prime Boy tún kọ, òun náà tún wá tún kọ. Láì mọ̀ pé iṣẹ́ lọ́mọ ti ń jẹ́ tipẹ́ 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 tipẹ́. Inú mi ò bá dùn tí Mohbad, tí ọ̀rọ̀ ẹ̀ bá lè di ọ̀rọ̀ ya Mohbad, kí wọ́n ṣe àtúnṣe, kán ṣe àtúnṣe, nítorí pé àwọn ò gbàdúrà kí nǹkan burúkú kó ṣẹlẹ̀ sí wọn, torí pé wọ́n máa sọ pé Ọlọ́run ọba ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe Àwọn ò fẹ́ kán kú sínú ẹ̀ṣẹ̀, torí àfẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọn, torí èyí tó ṣẹlẹ̀ sí Mohbad gan, bàbá Mohbad ṣe ń bá fẹ́ra lọ́wọ́.
Àfi kó ronúpìwàdà.
Àgbàdo kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí Mohbad. Tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí Mohbad, Alájẹ́ mẹ́ka pọ̀rọ̀ tán wa jẹ́, yóò tún fi bàbá Mohbad, torí tá a bá ń jàbí ká kúkọ ìyá ọmọ rẹ̀ ni.
Kò bá dá kí ìyá Mohbad ṣe àtúnṣe ní ìsìn. Wọ́n ti gbọ́ṣẹ́ ìtẹ́lẹ̀, wọ́n mójú kò ń bẹ̀ bọ̀rọ̀ iṣẹ́ yẹn sì wà ńlẹ̀. Ẹ má jẹ́ apárọ̀ tara wọn, iṣẹ́ mi tún lè jáde ń bò mí sí ìyá Mohbad kàn ṣe àtúnṣe. Àwọn tí ń gbégbé ayé tí wọ́n lọ pé ọmọ tó kú ti kú jàre. Ìfọ̀ àtàlájì ó sì máa ń yà mí lẹ́nu pé ṣé Mohbad ló bí Mohbad ṣá? Òkú ẹ̀ sì wà ní mọ́ṣúárì o, òkú ẹ̀ sì wà ní mọ́ṣúárì níbi tẹ́ ẹ̀ ń bá mọ̀ ẹ̀ sí.
Ẹ̀yin ará
Àwọn nǹkan tí ìṣẹ̀lẹ̀ lẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tí ì tiẹ̀ ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ nísìnyí. Wọ́n mọ̀ sọ pé ìyá àtọmọ, ìyá ẹ, bàbá àtọmọ lè mọ, bàbá àti yóò lè mọ sùn lẹ́kú, òkú ọmọ wà ní mọ́ṣúárì.
Kó wá kódà wọ́n ní kó wọ́n ní wọ́n tiẹ̀ nìkan yẹn kàn gan gbádùn.
Ṣùgbọ́n nísìnyí ìyá Mohbad ń gbádùn.
Akínmọ́mi wa Mrs Taiwo láti Republic of Ireland, ìyálọ́jà QH Radio.
Tọ́ba dẹ̀ ń sùn, tọ́ba dẹ̀ ń jí, mo yẹ sọ pé ìyá Mohbad ti gbàgbé tó ń jẹ́ Mohbad, torí abiyamọ̀gí tó bá ń sùn, tó bá ń jí, tó bá tó rẹ̀ ronú pé ọmọ ń sì wà nínú fridge, ah, Alájú kò sínú kan tẹ́lẹ̀ mọ́ bá sọ tí ó mọ̀ gbọ́ òun gangan gangan tiẹ̀ yóò ju ti wèrè lọ. Kán ní pati yàgò kò ní dá wọn lóhùn.
Ó máa wò pé
Ká gbé mọ́tò fún gan, yóò ṣépè fún wọn ni wípé ṣé mọ́tò lọ́rọ̀ ń kú ní sí, ọmọ wà ní mọ́ṣúárì, ọmọ wà nínú fridge.
Ẹ wá ní kó máa
Wọn ti wà justice fún ọmọ, ikú tó pa ọmọ ẹ wá ní máa gun mọ́tò. Ibẹ̀ ló ti fi ẹwọ́n pé tọ́mọ ń bá wà láyé yóò rà ju eléyìí tẹ́ ń gbé fún mi lọ.
Tí ó tiẹ̀ bẹ́ẹ̀ sáà mọ́tò tiẹ̀ gbé fún.
Bẹ́ẹ̀ ni, àgbélébù ni.
Ẹ já dọ́dọ̀ àwọn Kiblatain ká sọ nǹkan tó ń ṣe fún yín, ká wá lọ sójú òpó lẹ̀. Níta ń béèrè tá a fẹ́ kẹ́yìn yẹn bá wa dá sí ni pé iṣẹ́ ìkìlọ̀ tí Just Dayton, àǹtí kan tó ń sọ̀rọ̀ ńgbà yẹn ńgbà tí mo bá ṣe ẹ̀kú tí tí àǹtí kan tó ń sọ̀rọ̀ báyìí tí wọ́n sọ pé Mohbad rán àwọn níṣẹ́ sí ìyá rẹ̀ àtàwọn èèyàn kan.
Àti tuntun gbọ́ káwọn Àti tó ń jíṣẹ́ mi.
Tó ń jíṣẹ́ mi gbà yẹn, ó ti yé yín. Tọ́pọ̀lọpọ̀ tiẹ̀ sọ ń gbà yẹn pé àbáǹtí wa ní mẹ́ńtà ni. Ọ̀rọ̀ yẹn là ń gbéyẹ̀wò pé iṣẹ́ tí àǹtí yẹn tí àná kan dábàá àǹtí yẹn ò jíṣẹ́ fún ìyá Mohbad ni. Bá ní bí wọn bá tiẹ̀ lọ jíṣẹ́ fún wọn lé ebi gbogbo yẹn lórí social media.
Àwọn àti justice wọn ìbọn ríṣẹ́ yẹn.
Ìgbà kódà pé èèyàn kójú fọ́kẹ́tì di gan, èèyàn ó sì rẹ̀ tó máa fọ́ tọ́ yẹn pé mọ̀mọ́ Wọ́n ń bá yín sọ̀rọ̀, ẹgbọ́n tí ẹ̀ ní sọ.
báyìí o. Alájí wọn máa gbọ́ bó náà ṣe ní gbọ́.
Wọ́n tiẹ̀ ṣe ní gbọ́.
Gbogbo màtáwọn èèyàn ń bú wọn, ṣé wọn jáde ní pé ẹ̀yin tẹ́ ń bú mi, ẹ̀yin tẹ́ ń support bàbá Mohbad, ibo ló ti ń gbọ́ yẹn.
Ẹ̀yin tẹ́ ń bú. Ẹ jẹ́ kí débi pé mo wá àǹtí máa wá wọn kan láti lọ jíṣẹ́ fún wọn. Ẹ jẹ́ á gbọ́ polówó lé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hajj, ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun fún tọdún tó ń bọ̀, bóyá ẹ fẹ́ ràn yẹn lọ Mọ́kà ni o, àbẹ́yìn lẹ fẹ́ lọ fúnra yín, àbẹ́yìn tẹ́ fẹ́ ṣe umura, iléeṣẹ́ Kiblatain a sọ fún yín pé head office wọn bẹ ní Canada. So all over the world, gbogbo bí tẹ́ bá ń gbé, bóyá ẹ fẹ́ lọ sí hajj àbẹ́ fẹ́ ràn yẹn lọ, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n iléeṣẹ́ Kiblatain. Ẹ sọ orúkọ nìkan náà ní lọ́dọ̀ yín for now. Ẹ tètè forúkọ sílẹ̀ pẹ̀lú wọn so that tó bá di time tẹ́ fẹ́ sanwó, owó tẹ̀yin máa san ó máa kéré sí ti àwọn tó bá dé lọ́wọ́ létà wa. Ẹ jágbọ́ polówó wọn ká gbàgbé tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì. Ẹ gba fóònù nọ́mbà, ẹ jẹ́ sáré fún yín nọ́mbà yẹn, nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain. Tẹ́ bá ti pe nọ́mbà yìí, ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ Kibla Tiny nìyẹn. A ti ṣe ojú òpó lẹ̀ báyìí. Ọ̀rọ̀ tá a gbé wá òun náà ni a ti nà sórí atẹ́gùn yẹn. Ẹ jẹ́ àjọ fòye gbé kájọ fòye digest ẹ̀ lórí ọ̀rọ̀ tí àǹtí yẹn sọ nígbà yẹn, Jọ́sadé tó ń iṣẹ́ tó
Iṣẹ́ tó jẹ́ iṣẹ́ tó jẹ́ nú ẹ̀mí.
Iṣẹ́ tó jẹ́ nú ẹ̀mí. Ẹ jẹ́ kí ẹgbọ́n tẹ̀mí ń sọ.
Ẹ gbọ́n tẹ̀mí sọ.
Ẹni pé ayé bọ̀ gbọ́n tẹ̀mí sọ jù ní.
Èmi ò gbọ́ o.
Ọlọ́run padà wá yọ.
Ọlọ́run padà bẹ́ẹ̀ ni.
Kódà kó jẹ́ pé oníkókó ló gbé ẹ̀mí tó ń sọ fún yín pé ẹ ṣe kinní kan, ẹ mọ̀ tẹ̀lé ni. Kẹ́ ẹ kọjá ládùúgbò tó ti ń ta mọ́ẹ́mọ́ báyìí, kẹ́ ẹ sọ fún yín pé ẹ̀yin yẹn wa, ojú òpó ti wà ṣíṣe o, látàrí pé àtúnṣe wo àbígbésẹ̀ wo lẹ́rí pé látìgbà tó ti ṣèkìlọ̀ fún ìyá Mohbad, bóyá lápá ọ̀dọ̀ tí yín ẹ̀kan tiẹ̀ rí pé à mo rántí pé nígbà báyìí ìyá Mohbad ti ṣe báyìí, ó ti ṣàtúnṣe báyìí.
Ah!
A lè sọ.
Lápọ̀dọ̀ tèmi, kò ṣàtúnṣe kankan, Aláàjì, kò ṣàtúnṣe abiyamọ kankan. Ah! Àtúnṣe, ah, bóyá tó bá wá ṣe lọ́la o, ṣùgbọ́n látàrí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ah.
Pé lọ́wọ́lọ́wọ́ báyìí. Hello.
Yeah, hello, Alhaji.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o.
Ọ̀túnba ọ̀bẹ nìkan jà, ọ̀túnba kí gbogbo lé.
Ọ̀túnba òfẹ́ nìkan jà o. Ọ̀túnba òfẹ́
Ìyàwó gan tó tiẹ̀ fẹ́ fàjà yín jò ní mo rí pé pàpà ṣe sùúrù fún girama ni.
Ẹ grandma gbà fún mi ni.
No, ẹ̀yin lẹ tiẹ̀ gbà fún Ẹ̀yin lẹ gbà fún gbà.
Grandma ṣe. No, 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 Alhaji, ẹ má dà sáré wa.
Ṣé ẹ tún ti change mind yín ni?
No, grandma lọ ṣe màmá fún mi.
Ah.
Ló bá tán.
Grandma lọ ṣe màmá fún mi jàre.
Ó bá tán.
Wẹ́n ń gbọ̀ bá dọ̀la.
Case close.
Girama máa padà.
Ẹ má dà sáré wa.
A ó ti yé mi, ó ti yé mi, sì ní dáṣà rẹ̀.
Grandma lọ ṣe màmá.
Kẹ́ ẹ máa forí olúwa ẹ̀ fún àgbọ̀ngbẹ̀ bá parí ìjà.
Grandma lọ ṣe màmá fún mi. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ àwa nìyẹn.
Ayé gbàngbẹ.
Mo kì í sà.
Ayé gbangba.
Mo kì í sà.
Ayé máìtì.
Àwa nìyẹn sá o.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Yes, sir.
Mo dẹ̀ kí everybody, mo kí gbogbo family On that first program, I was gonna jump on something.
Ẹ ṣeun, sir. Everybody kì í, gbogbo lè ń kì í.
Bẹ́ẹ̀ náà ni mo fẹ́ sáré dá sétò kan tí mo mọ̀ pé kinní yẹn mo máa ṣe kinní yẹn in the next 5 minutes, mi ò délé. Kò dẹ̀ ṣe nǹkan tí mo lè sùn ni mo yẹ sáré make a comment mi tí mo lọ yẹn. But yes, ẹ rí i pé mi ò lo 3 minutes.
Bẹ́ẹ̀.
Ah, ẹ̀yin rè, 2 minutes plus ni o, 2 minutes plus lẹ́yìn máa ń lò sí.
2 minutes, ah, 2 minutes plus ni, yeah.
Ah, ọjọ́ tẹ Ọ̀túnba, ọjọ́ tẹ bá lo over 5 minutes, ah, ó mi pọ̀, ọ̀rọ̀ yẹn serious.
Mo kàn sáré. Definitely.
Ah, ọ̀rọ̀ yẹn serious ni.
Ó ti yẹ ìjẹ́ wọn pé èmi bẹ́ẹ̀ jẹ́ fi mí joyè, mo fira mi joyè timekeeper. Mo fira mi joyè timekeeper, so mo dẹ̀ mọ àwọn tó máa ń sọ̀rọ̀ jù. Mo ti list orúkọ yẹn síbì kan.
Ah, ẹ má jẹ́ gbọ́ pé ẹnjìnìá Akínọlá wà bẹ́ẹ̀ o, jẹ́jẹ́ wọn náà máa ń jókòó.
Àwọn ò síbẹ̀, àwọn ò síbẹ̀.
Jẹ́jẹ́ wọn ni.
Jẹ́jẹ́ ẹ̀gbẹ́ kan máa ń kó bólà, wọn máa ń ṣe tiwọn.
Kọ́mọ kọ́mọ làwọn. Tẹ́ńjìníà bá ti ń sọ̀rọ̀, tí mo bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, tí mo dẹ̀ fẹ́ ṣe nǹkan bí màá ṣe máa rò pé bóyá ni, bóyá ni mo lè ráyè wọlé.
Ẹnjìníà sọ fún mi ńjọ́ kan ni ẹ bá ní Alájì ta lẹ́yìn mo fẹ́ ṣe nǹkan máa ń kó bó. Ah, mo lá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Nígbà ẹnjìníà wa sọ̀rọ̀ wọ 18 minutes 22 seconds.
Kàkà máa ń kóbó náà ni.
Mo ní ẹnjìníà, ẹ̀jọ́, mo fọlọ́run bẹ̀ yín, ká pé ẹ wá fẹ́ fàágùn gangan, ìṣẹ́jú mélòó lẹ fẹ́ lò?
Ẹnjìníà lè lọ 40 minutes.
Ẹ ṣeun.
Ẹnjìníà lè lọ 40 minutes.
Ẹ bá wa dá sọ̀rọ̀ náà sà.
It's all well and good. Àjọ kọ́gbọ́n bẹ̀ náà
A fi múnú ara wa dùn náà ni, torí a ti sọ fáwọn ọ̀tá wa pé inú tí wọ́n mọ̀ dùn ni.
Bẹ́ẹ̀ni.
Inshallah, inshallah. So ṣe rí lórí eléyìí tẹ́ gbé wá yìí, mi ò join, but thank God mo ká ní mo pè tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ mention kan tẹ́ mention yìí ni màá kọ̀ kí gbogbo ilé, màá kúrò ní.
Ẹ bá kúrò
Bí ẹ ṣe gbà màá kú, but mo dà pé mo gbọ́ nǹkan kan díẹ̀ briefly. Ṣe rí ìyá mi ò ń pe woman yẹn ní ìyá Mohbad, and it's not because, well, mi ò kúkú mọ̀ ọ́ rí, mi ò mọ̀ ọ́ rí from nowhere.
Àbí?
Ẹ dẹ̀ máa wo gbogbo wa lórí platform yìí, go and ẹ máa wo ta ló mọ̀ ẹ́ woman yẹn rí, kọ̀sí mi ò ní pé ìyá Mohbad. Ta ló mọ bàbá Mohbad rí? Ta ló Mohbad fúnra rẹ̀? Mi ò fi bẹ́ẹ̀ mọ̀ lẹ́yìn pé mò ń gbórin ẹ̀.
Orin yẹn gan, ìgbà tó kú tán làwọn ẹ̀ tó ṣẹ̀ ń gbọ́.
Ẹ rí, èmi tiẹ̀ máa ń gbórin ẹ̀ díẹ̀díẹ̀ kó tó kú ná. But ṣe rí ìtara ọmọ yẹn dẹ̀ jẹ́ ọmọ kan tó yàtọ̀. Èèkàn èèkàn lọmọ yẹn, àkàndé èèyàn kan lọmọ yẹn. And that's why tẹ ṣe rí pé àwọn ọ̀rọ̀ tó sọ́lẹ̀ kó tó kú is just like a prophet, bí ẹni sọ̀rọ̀ lẹ̀. And again, look at all of us from all. Ẹ máa wò orí èèyàn kan ti sọ̀rọ̀ lórí platform yìí pé ẹlòmíì tá a jọ wà lórí platform yìí, ìmí inú wa family ni wa, ìmí inú wa, but àmọ́ family mi, but look at us, we now come together. Ẹ ṣe rí, ó ní àyà nínú Quran tálà àti sọ wípé ibi tí àwọn èèyàn bá ti ń péjọ papọ̀ lórí òdodo, lórí òótọ́, òun máa bá wọn wà ń bẹ̀. Òun máa bá wọn, òun ló ṣe Allah ló wà láàárín wa lórí platform yìí. Ẹ rí i pé à ń jà, à ń bára jà, à ń bára ṣe kankan. Téèyàn kan bá gbé nǹkan wá, àti gbogbo wa ti ṣùrùtì bí tí bóyá jẹ́ kí nǹkan máa wà nìyẹn. Go back to ọ̀rọ̀ woman yìí. Woman yẹn, that woman is so, if that woman know what is good for her, ó yẹ kó jáde kó ṣe bí abiyamọ. Have I see any changes? To answer your question, I don't see no change. Olórí burúkú ni mo ṣe pé woman yẹn, èèyàn òfò. Aláàjì, mi ò ṣe pé fún wọn.
Àdúrà lẹ́ ń ṣe, burúkú àdúrà ni.
Ẹni òfò, ẹni àdánù ni mo ṣe ka woman yẹn sí.
Ṣàdúrà, ṣàdúrà ni.
Mi ò ṣépè fún, no, analysis ni.
Analysis ni, analysis ni.
Analysis, mi ò ṣépè. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé ṣe bí ó wọ́ ló ìgbà tí ò ṣe pé àárí obìnrin rí tó bí ọmọ, ọkùnrin tí ò ń ṣàwà la gbóyún sínú.
Àbí ìwọ ló lọ́mọ yìí.
Ṣé bàbá Mohbad, ṣé wọ́n gbóyún sínú ni? Ẹ rí tí màá yẹn ṣe ń lọ sókè tó ń lọ sílẹ̀, tó ń lọ sókè tó ń lọ sílẹ̀. What has this woman done? Silence is nothing. Silence is nothing. Look at all of us. Look at all of us. Ẹ rí, ok, mo tún fẹ́ wá ṣe nǹkan ní ọ́fíìsì kan ní tí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo tún sáré jump program. Tí bá bá yín sọ̀rọ̀ tán, màá lọ, màá máa gbọ́ comment àwọn èèyàn, màá lọ máa ṣe nǹkan tí màá ṣe ìwọ́dún ọ́fíìsì tí mo fẹ́ ṣe. Ṣé èmi ni mo bí ọmọ ni? Kò ṣáà ṣe ọmọ mi, kò ń ṣe family mi, kò ń ṣe kíní kan. What is this woman doing? Àwọn wo ló ń àwọn? Ṣé Yomi Fábíyì ló bímọ ni? Aláàjì, sẹ́yìn ilẹ̀ bímọ ni? Ayégbègbè, sẹ́yìn ilẹ̀ bímọ? Ṣé Bukky Jesse ló bímọ?
Ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ.
Ṣé gbogbo wa lórí platform yìí la bímọ? What has this woman done towards finding the justice for his son? Ọmọ tó ń ṣàánú ẹ, ọmọ tálà gbé tó jọmọ aláàánú ẹ, tó ń rí nǹkan jẹ nínú ọmọ tí woman yẹn bí nílé ayé ẹ, mélòó ló ṣoríire tí Mohbad ṣe yẹn? Ọmọ wo ló tún fẹ́ bí nílé ayé ẹ̀ tó fẹ́ ṣoríire? Ọmọ ṣé kò ní làákàyè ni? Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, mo ti lo more than 5 minutes.
Ọ̀rọ̀ gidi lẹ sọ, Ọ̀túnba, ọ̀rọ̀ gidi lẹ sọ.
Justice for Mohbad, justice for all of us. Ẹ kú iṣẹ́, thank you.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
Alhaji, ọ̀rọ̀ ni Ọ̀túnba mú kalẹ̀ o. Ọ̀rọ̀ ni wọ́n mú kalẹ̀ pé àtúnṣe wo ló ti ṣe ńgbà tí ọmọ yìí ti kú?
Wọ́n làwọn ò rí ń tà wọ́n.
Kò sí kankan tó ṣe.
Wọ́n ní bá ṣe rí ń tà wọ́n pé.
Ẹ wo tán rọra sọ pé èwo nu wa ló jẹ́ pàwọ́ la bí ọmọ yìí, àwa kọ́ la kúkú bí, àìṣe bí ẹ̀ àtàn láti ibì kankan, àìṣe bàbá ẹ̀. Ṣùgbọ́n gbogbo wọn tí ọ̀pọ̀lọpọ̀ fi ń dìde lórí ọ̀rọ̀ yìí ni pé àbíyamọ ni wọ́n. Wọn ò tún fẹ́ jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì.
Kó tún ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì. Hello ma. Ah, ayé gbẹ̀ngbẹ̀, iṣẹ́ ti wà fún yín.
Bẹ́ẹ̀ ni mo ti mú.
Ó yẹ kí no yanyan yanyan.
Yányán.
Àwa nìyẹn. Ẹ ṣé sà, ẹ ṣé, ẹ kú ètò. Ẹ bá ń kí everybody ń bẹ̀ o.
Yes, ma'am. Ẹ ṣeun.
Mo gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ. Aláàjì mi, mo wá ìtí a ṣe tún padà sẹ́yìn yìí nù. Wọ́n máa yìí ṣẹ́rí, kò ṣe pé kò mọ nǹkan tó ń ṣe. Ó mọ̀ ṣe tó bá dájókòó, human being ni now, tó bá dájókòó, tó bá fẹ́ sùn lálẹ́ àbí tó tají lóru, á máa rò ó pé, ah, kí ni mo kóra mi sí i? Kò ṣeé sọ jáde mọ́ ni because ó ti kí ara ẹ̀ sínú bí tí kò yẹ kó kí ara ẹ̀ sí. Number one, then ó tún wá greedy, ó greedy gan because nǹkan tó máa jẹ báyìí ló ń wá. Kí là ń jẹ tí ò kì í tán? Àfọlá Ọlọ́run.
Ó kú lè má rò ó.
Ó lè mọ̀ rò ó torí abiyamọ tó bá ń ro ọ̀rọ̀ ọmọ ẹ̀.
Máa rò lẹ́kọ̀ọ̀kan, kò lè jáde, má máa rò ó. Ṣẹ́ni jíjáde tó jáde wá ń gbà kan tó wá pariwo tá a rò pé bóyá wọ́n ti jà, nítorí àwọn èèyàn ò fún ní nǹkan kan ni. Àwọn èèyàn ò tí ì fún ní nǹkan kan nísìnyí, wọ́n lọ ti ń kọ́lé fún.
Ẹ kòrónà nìyẹn.
Wọ́n ti gbé mọ́tò fún.
Àìfúnlówó ló fi ń pariwo jáde.
Ìyẹn ló fi pariwo jáde nígbà tó ń fún ní nǹkan kan.
Ẹgbà tá à ń fún lówó oúnjẹ ló fi pariwo jáde. Kòró tọmọ tiẹ̀ ní tí ó jẹ́ sínú lòun ń pariwo jáde.
Ẹ̀ náà nìyẹn fi sọ nǹkan tó ń gbà tó ń fún ní nǹkan kan ló ti pariwo síta. Akọ ṣe ní kí ní ìyá bí lòun akọ máa rò owó ni bọ̀, kò ní lè sọ nǹkan kan sí. Á ní kí ni mílọ́ọ̀dà Mohbad kúkú ti kú, kó ṣáà ti rí lẹ́gbẹ́. Wọ́n dẹ̀ ti fún ní mọ́tò 1602 kan tó máa wà. Wọ́n sọ fún bí epo ṣe wọ́n ní sìn náà àti máa rí sample ká anyway. So kò ṣe à ń padà sẹ́yìn níbi.
Èyí a gbọ́dọ̀ gbòdú mọ́tò yẹn fèsì ilé epo ní Nàìjíríà. Ẹ yóò kàkú pé àwọn ayé ń ṣeun ni, torí mọ́tò yóò mọ mú po.
Ẹgbọ̀n first car tiẹ̀ nìyẹn. Inú tiẹ̀
Ok, òótọ́ ni o. Ah,
Surprise.
Òótọ́ ni o. Kódà mọ́tò yẹn ó máa dáa ju Prado tẹ̀lé lọ lójú tiẹ̀. Òótọ́ ni, first car tó yẹ bá kọ́ rà, kódà kó máa ṣèfín, kó máa ṣèfín jù bẹ́ẹ̀ lọ. First car mọ́jọ́ ìlú, first car mọ́jọ́ ìlú.
Irú mọ́tò yẹn, ó máa gbé inú ẹ̀ máa dùn báyìí. Nígbà tí ò bá rówó epo, á tún padà lọ fún King Black tó ra tó gbé mọ́tò fún, á tún padà lọ fún àwọn èèyàn, á tún sọfẹ́ máa dé lẹ́nu ni, wọ́n á tún fún ní kinní kan thousand kọ́kọ́ lọ fi répo. So kò rà kan padà sẹ́yìn ni. She's not going to come out. Ẹ gbà bí ló ṣe fún yín, she's not. Bó ṣe máa wà nìyẹn tó bá ti ń fún ní nǹkan tó fẹ́, àwọn tó máa bọ́ ta á jẹ́ pé àwọn ò fún nǹkan kan mọ́.
Ìgbà ọ̀nà tó yẹ fún dà.
Ìwà rò pé tí wàá tún ro tàwọn àdúrà mọ́ nínú ẹ̀ mọ́ nǹkan tó ṣàmà jẹ àdúrà bó ń ro ti dàrúṣà kankan mọ́, because gbogbo wọn yìí, tí wọ́n bá jẹ́ pé wọ́n lọ sí ilé ẹjọ́ gidi ní aláàjì, gbogbo wọn ló máa kọ́ pọ̀ báyọ̀ mọ̀ nìyẹn, because ó mọ nǹkan nígbà kò sọ jáde. Ìyá Ìyábọ̀ Òjó, gbogbo wọn ló máa kó wọn ò ní wo pé ó jẹ́ ìyẹ́ àbóhùn ló bí. Tó ń torí tábà ti ṣí sí nǹkan tó tún máa wá ṣẹlẹ̀ torí ìjọba mọ̀ so long bẹ́ẹ̀ yẹn. So ṣe ní kìyà Mohbad yẹn, ẹ má máa jẹ́ àmà padà sẹ́yìn ká máa mú nǹkan míì sọ for future. Who this woman is not going to come out. Ó lè ní nǹkan tó máa jẹ ló ń wá. Ẹ máa bẹ́tọ̀ lọ, justice for.
Ẹ ṣeun, yèyé mòfin.
Borí adé, borí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ borí adé.
Ẹ rí i pé.
Alhaji, ọ̀rọ̀ tí mọ́mi wá sọ tán nìsín pé akúkú máa rò ó. Alhaji, ìyá Mohbad ò rò nǹkan kan.
Ṣé pé bẹ́ẹ̀ ṣe wò yẹn?
Abiyamọ tó bá ń rò ó, ipò ọmọ sì wà ń bí o, wọn ti gba justice fọmọ. Alhaji yóò pariwo jáde, wọ́n á rí inú wẹ̀, wọ́n á rí inú ṣe ẹ̀ pé ìyá yóò gbádùn torí ọmọ ẹ̀.
Yèyé mòfin sọ̀rọ̀.
Ìyá yìí ń ronú nítorí ọmọ ẹ̀.
Yèyé mòfin sọ̀rọ̀ kan sìn, wọ́n ní ká má gbàgbé pé first car tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀dẹ̀ first car yẹn á dàbí pé mọ́tò yẹn ló dáa jù ní gbogbo ilé ayé báyìí lójú tiẹ̀.
Ló dáa jù.
Lóòótọ́ ni.
Kò sí kankan tó rò ń pa ọ̀rọ̀ ọmọ o. Tó bá ń rò bí gbogbo abiyamọ tó wà lórí platform ṣe ń rò, Alhaji, wọ́n máa rí lára ẹ̀ pé ẹ rí pé ìyá ẹ rí ni, ẹ rí bó ṣe ń ṣe ni, ọ̀rọ̀ ọmọ ẹ̀ ló ń rò. Wọ́n á rí lára ẹ̀. Ṣùgbọ́n mélòó ló jáde tí wọ́n sọ pé àyà Mohbad tẹ́ bá rí ní ìsọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọ ẹ̀ ló ń rò? Kò rò nǹkan kan pa ẹni tó tiẹ̀ ń jẹ́ Mohbad mọ́. Tó bá kọjá gan, tó máa play orin ẹ̀ gan, bí gan ní ó tẹ̀wé pé orin Mohbad náà tiẹ̀ ń play mọ́ gan.
Pé bóyá ó lè má da orin yẹn mọ̀.
Tó bá kọjá, àwọn tó bá sọ fún pé àwọn orin Mohbad náà dẹ̀ ń play, yóò kàn ní ẹ ni, yóò ní ẹ, torí yóò wé pé àwọn ogun ti kú, èmi ogun wọn ti ń fòun lówó, òun ti ń gbowó ń tòun. So kò ní nǹkan kan ló ń pọ̀ mẹ́. Mo sọ pé kì í ṣàbíamọ àwọn tó bá ṣì ń ro ọ̀rọ̀ Mohbad dì sí i, àbíamọ ni wọ́n. Ó dẹ̀ lọ tún máa sọ kí ṣe pé ẹnìkan jẹ́ bàbá àbíyẹ ẹ̀ níbí àbẹ́nìkan tán mọ́, ṣùgbọ́n torí ìtara abiyamọ, mo ṣe ní ìyá Mohbad ò ní tara abiyamọ yẹn tó ń bá ní a ti sọ̀rọ̀ jáde. Jọ́ tí ìyá Mohbad bá ti sọ̀rọ̀ jáde, á jẹ́ pé owó oúnjẹ tó fún ti tán, wọ́n ti gbàgbé láti fún ní mi. Tó a ti sọ̀rọ̀ jáde báyìí, ó ti jẹ́ reminder nìyẹn.
Ẹ wà àsìkò gbà táwọn Punch fọ̀rọ̀ wá lẹ́nu wò.
Bẹ́ẹ̀ni.
Ó ti sọ̀rọ̀ kan tó ti tàbọn máwọn Wùmí lẹ́sẹ̀, ká tó ríjọ́ kẹta, ó ti lọ tún ta fíìmù ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó kàn tó change ọ̀rọ̀ ni.
Ó tún ngbà ṣẹ́gbẹ́gbà yẹn.
Òun náà Àwọn people gan gọ̀. Ṣé kò yẹ kán ti mọ̀ pé àwọn èèyàn ti mọ̀ pé wọ́n ti tì í pé ẹ lọ change ọ̀rọ̀ yẹn?
Ó ní Mrs ló ń sọ nínú first program Alhaji pé a níjọba Nàìjíríà, wọ́n kọ́ Nàìjíríà lórí irọ́ ni. Àwọn leader wa, orí irọ́ náà wà, irọ́ náà fi ṣaṣọwọ̀, irọ́ náà fi ń jẹun. Torí tá a bá níjọba ní báwo lẹ ṣe grant yẹn ní interview èwọ́ Nigerian Tribune tó dẹ̀ ti sọ̀rọ̀ kalẹ̀, ọjọ́ kẹta wà lọ́ndìbọn kọ̀rọ̀ wọ́n á dẹ̀ sọ kankan. Ìgbà tó jẹ́ pé orílẹ̀-èdè tá a wà, irọ́ ni. So tí àwọn bá jáde lónìí tó sọ tòótọ́, tó dọ̀là tó parọ́, kí ni bá fẹ́ sọ ń pẹ̀? Àwọn mínísítà tí wọ́n ń parọ́ ńkọ́, tá ń kó jẹ, tẹ́lẹ̀ ń parọ́, tẹ́lẹ̀ mọ̀ pé lóòótọ́ àti lóòótọ́ ni wọ́n kó jẹ ni, wọ́n lè ṣe kankan pẹ̀. Àwọn governors tán kó jẹ, wọ́n ṣe kankan pẹ̀. Former governor Kano, kí la gbọ́n pẹ̀ mọ́ nísìn? So orí irọ́ ni Nàìjíríà náà kọ́ Nàìjíríà lè. Kí àwọn bá lè jáde lónìí pé ah, mo tún máa tó pọ̀ mọ́ mi, kódò làgọ́ tó sọ pé kò rí bẹ́ẹ̀, Nàìjíríà tún lọ náà ni, because a tẹ̀lófin lórílẹ̀‐èdè Nàìjíríà. A kàn lófin ni, òǹkálukú ń gbélé ayé tó wù, òǹkálukú ń ṣe bó ṣe wù. Òun ló ṣe wá láàánú pé gbogbo ọ̀rọ̀ tí Mohbad ti sọ ń gbà yẹn, àwọn ọ̀rọ̀ yẹn gẹ́ lásán evidence ni, ó ti tó evidence. Gbogbo tí Kàrímọ́ náà ti sọ sẹ́yìn, ó ti tó ní evidence. Ṣùgbọ́n kí làwọn ìjọba wa ṣe? Step wo ni wọ́n take lórí àwọn ọ̀rọ̀ táwọn tí ogun wọn ti sọ? Àwọn orúkọ àwọn tó dẹ̀ wà nù ilé tẹ́dẹ̀ dà, wọ́n dẹ̀ wà ń bẹ́, wọ́n dẹ̀ rìn freely. Ẹ jẹ́ ká wo irú ètí Kàrímọ́ sọ wípé nígbà tẹ́yìn bá tẹ̀yìn bàbá Mohbad Àròsà àdúrà Wùmí sí police station, àwọn ti settle wọn pẹ̀lú wine.
Pẹ̀lú wáìnì ẹ̀yọ.
Kí ni ìjọba ṣe sí lórí ọ̀rọ̀ yìí?
Ó tún sọ jáde tán, a tún expect tiẹ̀ tó bínú tiẹ̀ tó.
Káti ẹ̀ bínú, káti ẹ̀ invite Kàrímọ́, torí pé ọ̀rọ̀ tó ra sọ ẹ lásán, ó ti tàbùkù báwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà.
Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n tún gbégbèsè kan.
wípé elébi ni Wọ́n gbégbèsè, wọ́n kọ́ bí ara. Orílẹ̀-èdè tá a ti bára wa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò, Mrs Susan Ogunaike.
Ṣé ẹ wà lórí ètò ni?
Orí ètò làwọn tá a ti ń sọ èyí ẹ̀ síbẹ̀, ajẹ́pẹ́ padà pè wá nìyẹn.
Oh my God.
Ok, bóyá fẹ́ bá wa sọ̀rọ̀ kan tí wọ́n lẹ́yìn ètò ni. Hello ma.
Hello, Alhaji, ẹ kú ètò.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ayé máa ti ayé Canadian.
Ẹ káàbọ̀ ma.
Ẹ kú wájú ń bẹ̀ o, ẹ kú iṣẹ́ àtàárọ̀ o.
Àwa nìyẹn ma.
Àwa nìyẹn.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Justice for Mohbad.
Justice for all. Yes ma.
Nǹkan tí Jọ́sà Adétóhùn sọ, mo gbọ́ ń gbà yẹn náà lọ́hùn. Ó ń lament gan ni bí ẹni wọ́n ó ń gbọ́ṣẹ́ yẹn ni bìkọ́ ó bẹ́ẹ̀ ló ń fa etí ẹ̀, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, bí ìgbà tí iṣẹ́ mo ó ń tara gan ni bó ṣe ń sọ, ó ń tara gan ni, ó ń tara gan ni ló fi sọ bó ṣe ń sọ yẹn. Mi ò dẹ̀ rí nǹkan kan tí ìyá ṣe. Ìyá ò ṣe nothing, ìyá ò ṣe nothing, and I'm sure ìyá máa ti gbọ́ because Jọ́sadé tó ń ó mọ Ìyábọ̀ Òjó tó ló fẹ́ pé òun tún jíṣẹ́ fún bàbá Ìjẹ̀ṣà náà ń gbà yẹn náà. So kò lè ní pé ìyá Mohbad ò lè lóhùn ò gbọ́ sí, kò lè lóhùn ò gbọ́ sí, torí mo gbọ́ kinní yẹn, mo gbọ́ Jọ́sadé ń dẹ̀ bí ẹ̀gbọ́n ni Ìyábọ̀ Òjó tún jẹ́ fún Jọ́sadé tó ń. Torí gbà tọ́rọ̀ bàbá Ìjẹ̀ṣà yẹn tó tún raise ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yẹn, ó come out ń bẹ̀. Mo gbọ́ conversation Jọ́sadé tó ń gbà yẹn náà tó ní òun jíṣẹ́ fún bàbá àwọn bàbá Ìjẹ̀ṣà náà, òun sọ fún wípé kó wà very very careful, wípé ó máa ní ọ̀rọ̀ ẹjọ́ nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. So mi ì lè níyà Mohbad ò gbọ́ ohun tí Jọ́sadé tó ń sọ, àní Jọ́sadé tó ó máa wá lọ because ó sọ, kì í ṣe ìyá Mohbad nìkan náà lórí fa ló sọ pé ó ní kóun lọ jíṣẹ́ fún, ó request fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ó dẹ̀ tún sọ ebèlà àbúṣe àbú ebèlẹ̀ máa ń pẹ́.
Àbú ebè.
Àbú ebè.
Àbú ebè.
Ẹ̀hẹ́n. Ó sọ ó dá àwọn èèyàn mẹ́ta ní Jọ́sadé tó ń sọ ló ní Mohbad rán òun sí, èèyàn mẹ́ta Sí.
ló dárúkọ ńbẹ̀.
Tẹ́ bá gbọ́, yes. Yes.
Torí mo gbọ́ ńgbà tí yẹn fresh, ó fresh báyìí ni, ó fresh nígbà tó then wọ́n tún wá interview ẹ̀ again, èèyàn kan náà tún wá interview wá tún sọ again. So gbogbo kinní yẹn ni mo wò. Ni mo wò.
Ok.
Ni mo wò. O èmi ò rí ìyá Mohbad kò ṣe àtúnṣe kankan o, kò ṣàtúnṣe kankan rárá rárá. Ohun tán jíṣẹ́ fún ṣebí òun gan fúnra ẹ̀ ń lọ church náà? Ṣebí ìyá Mohbad fúnra ẹ̀ ń lọ church náà, àbí wọn ríran sí church ni? Wọ́n ríran sí church ni. Ohun tó máa jẹ kò lè jẹ́ ó gbọ́n. Ó dẹ̀ jealous ọmọ yẹn, ó jealous ọmọ yẹn, kò nífẹ̀ẹ́, mi ò rò pé ó nífẹ̀ẹ́.
Kò nífẹ̀ẹ́.
Ẹ gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ojú ayé ló ń fi ṣe. Mi rò pé ó nífẹ̀ẹ́ ọmọ mi Mohbad yẹn, kò nífẹ̀ẹ́ rárá. Tí àwọn pé kò gbé lọ́dọ̀ ẹ̀, òun àti Blessing ló gbé lọ́dọ̀ ẹ̀. Àdúrà ló gbé lọ́dọ̀ ẹ̀ briefly kó tó tún dádúrà padà lọ sọ́dọ̀ bàbá ẹ̀. Pé ó ń sìkì, ó ń sìkì, ó ń sìkì. Ní orí nǹkan kan tó pé mo iye ẹ̀ wọ́n bá dé mọ́kúlà ni. Ẹ̀sìn ò kì í ṣèsìn rárá rárá rárá, kò ṣe ó better kó tètè lọ jáwọ́ ńsìn, kó tètè jáwọ́, kó tètè tú kàkà síta, kó gbogbo ohun tí mo bọ̀ òun àti Wùmí jọ ṣe tí lè fi jó, kó tú gbogbo ẹ̀ síta, kó sì mọ̀ pé ìzádá kóun kúkú kú, ó better. So ó better fún kó sọ òótọ́ bẹ̀, kó sọ ohun tó rí, ohun tó fojú rí, ohun tó fetí gbọ́, gbogbo ẹ̀ ni kó sọ. Tèmi kò nífẹ̀ẹ́ Wùmí tẹ́lẹ̀ náà, tèmi ń bínú pé òun rí mánéjà Mohbad lórí bẹ́ẹ̀dì.
Lórí bẹ́ẹ̀dì.
Lórí bẹ́ẹ̀dì Matrimonial.
Pẹ̀lú Wùmí.
So obìnrin yẹn, mi rò pé ẹ wò ó, ọ̀rẹ́ ò tiẹ̀ ṣe máa sọ ni, kò ṣe máa sọ. Kí náà ṣe ń pè é, Brother Abdullahi ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti fún ní tiẹ̀, wọ́n ti fún ní, kì í ṣe ìyá mi ìwọ rẹ̀ tí máa tún sọ ọmọ ní. So ẹ jẹ́ ká tiẹ̀ fi ti ọ̀rọ̀ yẹn lẹ̀bẹ̀. Kò sí ìyẹ̀dẹ́ àtúnṣe kankan tó ṣe o, kò ṣàtúnṣe kankan, kò dẹ̀ tí ì pẹ́ jù fún, kò tí ì léètì jù fún, kó tètè lọ ṣe àtúnṣe yẹn tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀. Torí ọjọ́ alẹ́ ẹ̀ tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀. Anyway, ẹ máa bá ń bẹ́ẹ̀
Ẹ ṣeun ma, ẹ káàbọ̀ ma lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé gan mọ́mì.
All right o.
Yes ma.
Ayé.
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
Ah, wọ́n lè sọ̀rọ̀.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní.
Ẹ Alhaji.
Akí mọ́mì wa Mrs. Adébùkọ́lá láti Canada.
A kí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò bẹ́ẹ̀ ṣe ń wọlé mà. Hello. Hello.
Hello, Alhaji, ẹ kú ètò sá o.
Àwa nìyẹn o.
Ẹ kú ìjọ mẹ́ta o, bọ̀dá ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ mà.
Bọ̀dá DJ ló wà ní ẹ̀gbẹ́.
Ayé gbẹ̀ngbẹ̀ ni.
Mo kí yín o.
Yes ma.
Bọ̀dá ayé gbẹ̀ngbẹ̀, ẹ kú ọjọ́ mẹ́ta sá o.
Yes, ma. Yes ma.
Àwa nìyẹn o.
Ṣé àlàáfíà ní gbogbo ilé wà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Aṣọ́lẹ̀ ní ìwọ̀n àwọn máa ń wà lórí ètò, ṣùgbọ́n orin ni wọ́n kàn máa ń gbọ́ ní gbogbo ìgbà. Ìgbà míì gan 4 hours, 3 hours wọ́n máa wà bẹ́ẹ̀.
Bóyá gbà tá travel.
Wọ́n ní kò bóyá change time ni.
Bóyá gbà Bẹ́ẹ̀ni, bóyá gbà tá travel yẹn ni.
Àwọn lè jẹ́ pé ìgbà tẹ travel. Àwọn tí mo dẹ̀ tó máa ń gbọ́, mo tún máa ń rí ní orí YouTube, wọn á ní ó tẹ̀ wọ́n á ń dùn mí gan pé wọ́n wà lórí ètò láti how many hours, síbẹ̀síbẹ̀ náà mi ìgbọ́ lẹ́nu ìgbọ́ kankan.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ travel ni. Àdúpẹ́ náà Ọlọ́run pé ẹ dé wá bá wa láyọ̀ àtàlàfíà.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ti orí YouTube tí wọ́n ṣẹ̀ gbọ́ nísinsìnyí, tẹ́ni pé ti ẹ tẹ́ ń sọ̀rọ̀ nípa Yomi Fabiyi.
Tí Yomi Fabiyi kọ́. Bẹ́ẹ̀ni, èní ni first program tá a ṣe nìyẹn.
Ok, first program tẹ́ ṣe nìyẹn, inú mi dùn pé mo gbọ́ ní orí YouTube sìn. Ẹ wo Aláàjì, kíní kan mo fẹ́ kẹ́ wọn o.
Ok.
Ẹni tó bá ń ṣe dáadáa nílé ayé yìí, ogun ló máa ń rí.
Ok.
Àwọn èèyàn tó bá rí i pé onítọ̀hún yìí ló ń ṣe dáadáa, wọ́n máa ń lépa ẹ̀ ni. Wọ́n ti wọ̀n ẹ wù bàtà ti bẹ̀rẹ̀ Justice for Mohbad tí bọ̀dà Yomi Fabiyi tó jáde, tí Ọlọ́run gbé dìde, gbogbo àwọn tó ti wà ń bẹ̀ tí wọ́n sọ pé "Ah, ọ̀wọ́n ń ṣe, ọ̀wọ́n ń ṣe," kò sẹ́nì kankan tó gbéra tó lọ sí Èkó, kò sẹ́nì kankan tó gbéra tó lọ sílé èèyàn. Ṣùgbọ́n ìgbà tó ti rí pé Yomi Fabiyi ó fẹ́ máa wà ókùn ju wọn lọ, òun náà ni wọ́n ṣe ń lara ẹ̀. Àwọn méjèèjì tẹ́ sọ pé ọ̀tá ni wọ́n, pé ọ̀tá yẹn wọ́n gbọ́dọ̀ a gbọ́dọ̀ rí èyí tó máa wà against nínú ẹ̀, pé àwọn méjèèjì
Àwọn méjèèjì náà dẹ̀ wá ń sọ̀rọ̀ bọ̀dá Yomi Fábíyì. Owú jíjẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí wọ́n ti mọ̀ pé ó bóyá ó fẹ́ gba glory ọ̀wọ́n ni, àwọn ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́. Àwọn ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́. Kí ló dé pé Yomi Fábíyì ló ń wọnú ilé, ló ń jáde? Ṣé ẹni tí wọ́n bá ń wọnú ilé èèyàn, ẹ̀mí ara ẹ̀ ló fi ń wéwu o.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí wọ́n dá yẹn ń ṣe, Ọlọ́run ọba ló nínú, ló ń ọkàn, ló ń wọn gbogbo nǹkan tá à ń ṣe nílé ayé. Kéèyàn gbéra kó lọ sílé onílé, kó lọ kọ́lẹ̀kùn, ọmọ pàǹdẹ̀ nǹkan. Àbí tó bá kó òun fẹ́ lọ wọnú mọ́tò, táwọn boys bá rọ́ọ̀lù nǹkan tó ń ṣe yẹn, àwọn obìnrin tí wọ́n ń jà yẹn, kò sí nǹkan ní wọn tó lè ṣe. So wọ́n lè ti wá ní pé bọ̀dá yẹn ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, kẹ́kọ̀ọ́ ìṣẹ̀bá wọn lẹ́nu ẹ̀ ni, nítorí ẹ̀ ní owú jíjẹ ṣe wà. Ọmọ wa ń sọ nísìnyí pé Yomi Fábíyì ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Èmi rò pé owú jíjẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí pé Yomi Fábíyì tó pé ó ní nǹkan kan against justice for Mohbad ni, kò ní jáde, kò ní jáde. Ó máa lọ darapọ̀ wọn, tó máa darapọ̀ wọn ni. Ẹ̀jẹ̀ tí wọn nǹkan tó máa ń ṣe, wọ́n máa ń gbèjà àwọn tó bá fẹ́ ṣìtì ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí wọ́n dá yẹn ń ṣe, òun náà ni wọ́n fi ń lára ẹ̀. And then àwọn ohun mi àǹkó náà, wọn ò ní dúró, wọn ò ní dúró, aláàjì. Wọ́n máa wá gbogbo ọ̀nà ọ̀nà ẹnikẹ́ni tó bá pé òun ló máa bá wọn jẹ́ kí wọ́n gba justice fún Mohbad yẹn. Wọ́n máa lọ máa wá tiẹ̀ kan ni pé kí gbogbo ayé kó má gbọ́wọ́ ohun ẹ̀ kó má ṣe gbọ́ tí Mohbad, kí gbogbo ayé máa kórìíra ẹ̀. Wọ́n máa ń kórìíra ẹ̀, á lè jọ̀wọ́ sílẹ̀, á lè jọ̀wọ́ ọkùnrin yẹn sílẹ̀. Aláàjì, ẹ̀yin náà wọ́n wà lórí social media, ẹ̀yin náà wọ́n ń sọ̀rọ̀ yín.
Àwọn etí ẹ̀ gbọ́, ẹ̀mí etí ẹ̀ lísì sí wọn, àgọ́rọ̀ àwọn ìfẹ́ gbọ́.
Ẹ wò, òun náà ni mò ń sọ fún yín sí, wọ́n ń sọ tẹ́ pé àjọ wọn jù kúrò sí ara wa lórí online ìgbà ní 3 days in a row. Àwọn máa jù kúrò sí wọn. Tí bá ti gbọ́rọ̀ yín báyìí, orí mi máa ń spike.
Mo jẹ́rìí, ajẹ́rìí, ẹ̀yin ìyàwó wa, ẹ̀yin ìyàwó obìnrin.
Ẹnikẹ́ni tó bá ti rí pé nínú ọ̀rọ̀ tí ẹni yìí ń sọ yìí o, àti nípa ẹsẹ̀ tó ń kó yìí, wọ́n wá lè fi bẹ́ẹ̀ gba justice fún Mohbad, àwọn náà máa ń gbógun tì wọ́n. Àwọn obìnrin méjì kan dẹ́ta yẹn, owú jíjẹ ni, ìlara ni. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tó ń sìn òun, tó bá jẹ́ pé tòótọ́ ni, ní ọkàn tèmi o, ní ọkàn tèmi, Yomi Fábíyì ó sì dúró lórí òtítọ́, torí kò sẹ́ni tó ní kókó jáde náà, kò sẹ́ni tó ní kókó máa lọ sílé èèyàn náà, wọn ò bá ti pa. Èyí tẹ́ pé n kò fi wá jáde síta yẹn pé kó wá di pọ́ǹkì ẹ̀ pé kínní wọ́n ń wá náà, wọn ò tẹ̀ fẹ́ kó àwọn èèyàn náà tún advice ẹ̀ náà láìpẹ́ kó má jẹ́ kó wọ́n ibi tó wà, má gbéra ẹ̀ síta. Nǹkan tó bá ní ẹlẹ́nu ló lè sọ, ìwọ̀fà lẹ́nu.
Ìwọ ló láyé ẹ, òun ló láyé ẹ.
Gbogbo nǹkan tí a bá ń ṣe nílé ayé yìí, Ọlọ́run ọba ẹni tó ní ìdájọ́ lọ́wọ́ náà máa dájọ́ oníkálukú.
Bẹ́ẹ̀ni, òun ló máa dájọ́.
Ṣùgbọ́n nǹkan tẹ́mi kọ́ mọ̀ pé ẹnikẹ́ni tó bá ti ń ṣe rere, ẹnikẹ́ni tó bá fẹ́ tó àwọn èèyàn bá mọ̀ pé nídìí ọ̀rọ̀ bọ̀dá yìí o, àmàgbà justice, òun náà wọ́n á lépa ẹ̀, wọ́n á fẹ́ pa, wọ́n á fẹ́ kí gbogbo wọn yẹn kàn hate ẹ̀. Nǹkan tẹ́mi kàn wọ́n nìyẹn.
Ẹ ṣeun.
So ṣùgbọ́n bí afẹ́fẹ́ bá fẹ́, a máa rí ìdí adìyẹ. Tó bá jẹ́ pé nǹkan tí wọ́n ń rò náà ni, Ọlọ́run Elédùmarè á gbé síta.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tí wọ́n ń rò, Ọlọ́run Elédùmarè á máa fi ààbò ẹ̀ bo Yomi Fábíyì.
Bẹ́ẹ̀ni.
Torí nǹkan tó ń ṣe yẹn, nǹkan gidi ló ń ṣe. Nǹkan ó fi ẹ̀mí ẹ̀ ń wéwu ni. Ó dẹ̀ ti sọ pé tó bá pé justice for Mohbad ló máa pa òun, òun ready láti kú sí i.
Kò tí ẹ̀ ní kú, kò ní kú. Àtún ní gbókù, àtún ní gbókù mẹ́kùn tó wà lẹ́yìn.
Yes, ní agbára Olúwa. Ṣùgbọ́n èmi kàn ní pé kẹ́ wo ọ̀rọ̀ yẹn dáadáa, kẹ́ gbé sọ́ọ̀tún, kẹ́ gbé sósì, kẹ́ wo ibi tó ti ń bọ̀.
Ok. Ó ti yé mi.
Wọ́n ń wá kí wọ́n wá dìná wá ní, wọ́n ń wá kí wọ́n dìná wá ní. Ẹni tó bá ti fẹ́ ní pé wọ́n fẹ́ máa help lọ́tún lọ́sì, wọ́n máa gbé dìná, wọ́n máa ṣáà wagun tì í ṣáá ni. Pé ká má lè rí justice gbà.
Irọ́ ni ẹ sì ń pa, irọ́ ni ẹ sì ń pa, irọ́ ni ẹ ń pa. Tọ́ra wo rí.
Lágbára Olúwa, irọ́ náà fi ń pa. So nǹkan tẹ̀mí kàn rí, wọn kàn contribution tèmi ní ọ̀rọ̀ Yomi Fábíyì nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni, ẹ ṣeun.
Forí adé QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀.
Hello.
Hello.
Ẹ màmá káàbọ̀ sórí ètò ambassador láti South Africa.
Àwa nìyẹn o.
Ẹ̀yin ti Sauti.
Mo kí yín o. Àwa nìyẹn o.
Ẹ̀yin tí OR Tambo.
Kí sọ́mọ́lẹ̀ láti tún wà nípa. Mo kí gbogbo lé o.
Gbogbo lé ń kí yín.
Mo kí àwọn màmá, mo ká àwọn bàbá, mo kí gbogbo àwọn tó jù mí lọ àtàtàjọ jẹ́gbẹ́. Ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sà sórí ètò.
Ayé bọ̀bọ̀.
Àwa nìyẹn o.
Aláàjì, wòlíì jókòó lẹ́gbẹ̀ẹ́ yín ẹ̀. Mo ń sọ fún yín pé wòlíì Ayé bọ̀bọ̀, ẹ̀ tí gbà mí gbọ́.
Iwájú mi tiẹ̀ ni. A ti ń gbà yín gbọ́ báyìí.
Ẹ̀ tí gbà mí gbọ́.
Àti ń gbà yín gbọ́ báyìí. Àti ń gbà yín gbọ́ báyìí.
Ẹ wo bí wọ́n ti ṣe analysis ọ̀rọ̀ tó ń abókù sọ̀rọ̀.
Tó ń abókù sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yẹn bí wọ́n ti là á.
Ó kọ́ tán
Tó ń abókù sọ̀rọ̀. Orúkọ tí wọ́n ń pè é nìyẹn, orúkọ ẹni, orúkọ náà jíjẹ ẹ nìyẹn. Orúkọ ẹ nìyẹn, tó ń abókù sọ̀rọ̀ ni wọ́n ń pè é, alias ẹ nìyẹn. Ẹ wo bí ayé bọ̀bọ̀ ti gbé ọ̀rọ̀ yẹn, ó pàánù ẹ̀mí, ayé sọ ìtumọ̀ ẹ̀mí yẹn, wọ́n là ọ̀rọ̀ ẹ̀mí.
Àfi kẹ́ ẹ̀mí tí ń tẹríba fẹ́ mi.
Ẹ ti gẹ́tì ẹ, ẹ gẹ́tì aláàjì, ẹ gẹ́tì ẹ. Ṣe rí ibi tí mo fẹ́ mi tẹ́mi fẹ́ yà sí? Ṣe rí ìyá àmọ́lẹ̀ ẹ ọ̀dà kí wọ́n ti fi kọ́lọ́run ẹ jẹ́ kí n wí bí ó yẹ kí n ti sọ. Ọ̀dà kí wọ́n ti fi òwú kan bọ ìyá yẹn létí.
Létí.
Ìjọ pé ayé ò gbọ́ náà. Ọ̀dà kí wọ́n ti fi òwú, mo ti gbà ibi tí báwọn Yorùbá ti máa ń pe òwú yẹn tó ní wọ́n máa fi ń di etí èèyàn. Ọ̀dà kí wọ́n ti fi dìyà yẹn létí. That's why tí ò fi ṣàtúnṣe lórí ọ̀rọ̀ yẹn. Ìjẹ́ kókò gbọ́, ó gbọ́, ó gbọ́, ó gbọ́ dáadáa, ó gbọ́. But òwú tó ti fi bọ́ létí yẹn, òun ló jẹ́ lè ṣe. Because gẹ́gẹ́ bí bàbá àmọ́lẹ̀ ti ń rí àánú gbà látọ̀dọ̀ àwọn èèyàn, ìyá yẹn ò bá rí àánú gbà jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbà, mo ti sọ fún yàrá jílé.
Tó tún lọ jóbìn.
Bẹ́ẹ̀ni.
Tó lọ jóbìnrin. Sẹ́rí pẹ̀lú àtọ́kọ́ kébò sí síta pé ẹ gbà òun yẹn, tó wá dúró lórí pé ẹ gbà mí yẹn, kò sẹ́ tó máa wojú bàbá àmọ́lẹ̀, ẹ gbà tó ti sọ fún Aláàjì. Kò sí ẹ̀dá tó máa kó, kò sí gbogbo tí bàbá àmọ́lẹ̀ lè máa sọ, àwọn èèyàn ò ní gbọ́ tiẹ̀. Ṣùgbọ́n gbà tí ìyá yìí ò ti gbọ́, tí ò ti gbà, tí ò ti gbọ́rọ̀ Ọlọ́run, tí ò ti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo tó ṣẹlẹ̀ yìí. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Orí ọ̀fẹ́ yẹn ni bàbá àmọ́lẹ̀ wà ń jẹ látọ̀dọ̀ anybody. Ṣé gbogbo lórí ọ̀rọ̀ Yọ̀mí tá ń fà lọ tá ń fà bọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé kò sẹ́dá kan tó ti sọ pé bàbá àmọ́lẹ̀ pé àwa tó fi jẹ́ kékeré yẹn ṣe gbá. Ẹ wo everybody. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Mo sọ ní last time wípé ìfẹ́ là kọjá òfin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìfẹ́ là kọjá òfin.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ yẹn tí ò sí ni wọ́n fi sọ ọgbọ́n tẹ́lẹ̀ tí ó tẹ̀ jẹ́ pé Yọ̀mí ṣe ohun tí ò dáa. Kò yẹ kó jẹ́ pé ẹnu àwọn méjèèjì yẹn kọ́ ló yẹ kó ti jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ẹ jẹ́ ká sọ̀rọ̀ ibi tọ́rọ̀ wà. Kò yẹ kó jẹ́ pé ẹnu àwọn méjèèjì ló yẹ kọ́rọ̀ yẹn jáde.
Jáde, bẹ́ẹ̀ni.
Kò yẹ kí wọ́n tún máa sọ̀rọ̀ sí ẹ̀gbọ́n láti ní àbí kí wọ́n ń pè ẹ̀gbọ́n tó ní àwọn ìdí ẹ̀, kò yẹ kó máa sọ̀rọ̀ sí. Kò sóhun tó kàn wọ́n pẹ̀lú òǹkàlùkù tí òǹkàlùkù ọ̀nà ta ọ̀nà ta ẹ̀ka sẹ́ni gọ́ọ̀mẹ̀ntì gẹ́ ń wò wá níran. Gọ́ọ̀mẹ̀ntì gẹ́ ń wò wá níran pé ṣé táwọn bá dá sọ̀rọ̀ yìí, ṣé àwọn èèyàn yóò ní pa sọ̀rọ̀ tó ní padà para wọn. Ohun tí gọ́ọ̀mẹ̀ntì ń rí láàrin wa yẹn. Kò sóhun tó ná gọ́ọ̀mẹ̀ntì yìí pé láàárọ̀ la ilẹ̀ níwọ̀n bá tó kù tá a fi sùn ní South Africa yìí, kí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà sọ pé tomorrow corona is open, nobody tó lè sọ pé kò open. Kò sẹ́gbọ̀n tó lè sọ pé bẹ́ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì jẹ́ wò pé ṣé táwọn bá ní pé tí kìíní máa continue lọ báyìí, sáwọn yẹn yóò ní para wọn. Ohun tó ń ṣe wá nìyẹn, ohun tó ń ṣe gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ti rí ibi tọ́rọ̀ ń lọ, wọ́n ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Bẹ̀tẹ̀ ó kẹ́ àfẹ̀mí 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 ní ẹ̀nà ohun tó ń ṣẹlẹ̀ nísìnyí. Àwọn tó láwọn gbé àwọn tí ẹgbẹ́ èmi ni Bukky Jesse ni àti Yakudi ni.
Kò yẹ kí wọ́n ti ó yẹ kí kò yẹ kí wọ́n sọ ní sọ pé kí wọ́n máa fà bàtí wọ̀nyí. Gọ́ọ̀mẹ̀ntì gẹ́ ń wò wá nílẹ̀, ó ń wò wá nílẹ̀ pé máa wo àwọn èèyàn yìí, àwọn ẹlẹ́yà, àwọn ìfẹ́ ẹlẹ́ wọ́n wò wá lẹ́lẹ́yà ni. Àwọn tí wù mí gan, wọ́n ti fi àṣẹ lẹ́yìn, wọ́n ti fi àṣẹ sìn ẹ̀sìn gbogbo tó ń ṣe yìí. Ká má lè búra aláṣìírí. Ìfẹ́ náà ni mo fi sọ pé ìfẹ́ la nílò nísìn. Ibi tọ́rọ̀ kù sí, ìfẹ́ la nílò. Aláàjì, ẹ má jẹ́ ká tanra wa. Ìfẹ́ la nílò. Kọ́lọ́hún gbin ìfẹ́ yẹn sínú gbogbo wa.
Àmín.
Mo sì rán lẹ́sẹ̀rí, èmi máa ń sọ o. Ọ̀rẹ́ mi kẹ́ pè mí ní àná láti ó máa gbọ́ bí mo ti sọ̀rọ̀ nísìn, bó ti sọ̀rọ̀ ní Italy. Ó sọ fún mi pé ah, ó ní family tẹ̀ ń ṣe yìí, ó ló family yẹn lágbára o, ó lágbára. Sẹ́rí family wa yìí, tá a bá ní nǹkan tá a bá ní àfẹ́ àfẹ́ ni. Tí ẹ bá gbọ́ yìí wá, kò sẹ́ni tó máa pín pé kẹ́ gbé by force. Táwọn yẹn máa sọ, táwọn tí bá mi máa ní pé ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ẹ wo, ẹ má sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Kò sí ìfẹ́ ni, ìfẹ́ là ń fi bára ló báyìí. Kò sí ìfẹ́ láàrin àwọn èèyàn yẹn o. Ẹ má jẹ́ ká tẹ̀lé wa, Aláàjì. Ìfẹ́ yẹn ò sí, ìfẹ́ ò sí. Ìfẹ́ bá wà ní, kò yẹ kí ọ̀rọ̀ yẹn kó bọ́ síta. Tí ìfẹ́ bá wà, kò yẹ kí ọ̀rọ̀ yẹn kó bọ́ síta. Wọ́n pè pé náà yọ mí báwo bó ti ṣe kí ni kò rí bẹ́ẹ̀, jẹ́ ká sí báyìí, jẹ́ ká àwọn lọ́yẹ kó tún correct ẹ̀ ni. Wọ́n tún correct ẹ̀, kì í jẹ́ pé wọ́n sọ pé àwa fún lówó pé kó lọ bẹ̀, kò fún wa ní report. A ní pé kó wọ kó lọ gbá, kò fún wa ní report. Ṣé gbogbo nǹkan nígbà tá a sọ̀rọ̀ lórí QH Radio pé kì í ṣe gbogbo àṣírí ní ká máa sọ mọ́. Ìpẹ́ tó bá fẹ́ ṣàṣìfún, kó pè yín ní lẹ́yìn, kó sọ fún yín pé ìkẹ́ báyìí, ìkẹ́ báyìí. Sájẹ́tì ní sẹ́mo pé gbogbo nǹkan nísìn tí wọ́n ti rí nísìn, àwọn tí Wùmí ti rí nísìn, wọ́n ti pẹ́ ẹ̀ẹ́ kò wá tán, kò wá tán. Bẹ̀ẹ̀ ìfẹ́, bí mo ṣe ń tẹnumọ́, ìfẹ́ ló ṣe pàtàkì. Tífẹ́ bá wà ń bẹ̀ ni ọ̀rọ̀ yá ti lọ jìnnà. Mo máa sọ kíní kan, Aláàjì, wípé ìgbà tá a bá fẹ́ tọ ọ̀nà tá a ti ń lọ, ọ̀nà tá a ti ń tọ̀ lọ, tá a ti ń tọ̀ lọ, wípé bá a ti ń lọ yìí, ó ti lọ, wọ́n á mú nǹkan kan, wọ́n á tún jù sáàárín ojú ọ̀nà, wọ́n á tún skájọ́ ọ̀nà yẹn, wọ́n á tún lé wa kó lójú ọ̀nà tá a tọ̀ lọ.
Ẹ ṣeun, ambassador.
Ẹ wo tó tún ṣẹlẹ̀ nísìnyí, à ń retí autopsy, à ń retí gbogbo ẹ pé wọ́n máa ṣe DNA, wọ́n máa ṣe wá, wọ́n tún lọ gbọ́rọ̀ Yọ̀mí jáde.
Ẹ ṣeun, ẹ ṣeun, ambassador, ẹ ṣeun.
Ẹ jẹ́ kí n fàyẹ́lẹ̀ fẹ́lómi kẹ́lómi náà lè dá sọ́dọ̀.
Ẹ ṣeun.
Ó dàárọ̀ sà.
Ọlọ́run àjọ rẹ̀.
Mo rí i pé nítorí àsìkò tí ó gbà wá láàyè púpọ̀ mọ́ la fi ń ṣe kánmọ́nkóbó. Hello ma.
Hello, Alhaji.
Yèyé ọ̀kìn wa, ẹ káàbọ̀ sórí ètò mọ̀.
Àwa ní àwọn ṣáláfíà lẹ́wà.
Ẹ káàbọ̀ sórí ètò mọ̀, yèyé ọ̀kìn.
Mo kí gbogbo lé.
Gbogbo lé.
Àwa nìyẹn o.
Mo kí o.
Yes ma.
Kí mo kí ayé kò tọ́. Ní à. Ẹ ṣe gan, God bless you.
Yes ma.
Lákọ̀ọ́kọ́, Sherry, Alhaji, this platform, we say we are a family platform. Ẹ má jẹ́ ká fẹnu àtẹ ká bẹnu àtẹ lu anybody tó bá ń sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká gbà á láyè at all. Ẹ má jẹ́ ká gbà á láyè rárá at all. Because bí èmi ṣe rí nǹkan kọ́ lẹ́yìn ṣe máa rí. Ní ìkó nìyẹn, was it last week tí mò ń gbọ́ Tẹ́ni Ọmọ Ológo, ó bu omi tútù sí mi lọ́kàn and I just sat back.
Ká gbọ́ ìtàn sọ nípa ìbọ̀dà
Gẹ́gẹ́ bí àgbà mo jókòó, mo wò ó.
Oye.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Àgbọ̀yìn.
Àgbọ̀yìn mà, àgbọ̀yìn mà.
Ẹ̀hẹ̀n. Ó bomi tútù sí mi lọ́kàn because the way they were dragging Bukky Jesse mbẹ nípa GoFundMe, the way they were dragging Uncle Muyiwa and the way they were even say tú sí wọn lójú, tú sí wọn lójú. Àwọn tó bá matured, kò yẹ ká máa ṣe irú nǹkan báyẹn.
Kán máa ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn, kì í ṣàwà kán máa.
Honestly.
Kán máa ṣe bẹ́ẹ̀.
Kò yẹ, kò yẹ. Yẹri, wọ́n lè gbọ́, wọ́n lè má gbọ́, but ní tiwa, we need to tell them. Tá a bá sọ pé nǹkan kan náà là ń jà fún, ṣóyè yín, kò yẹ ká máa ṣe irú nǹkan báyẹn àtọ̀.
Kò yẹ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀.
Wọ́n tẹ̀ gbé wá sórí òun náà ni kò máa ṣe bẹ́ẹ̀.
Mo rí pé ẹ pè mọ́ra yín ni, kò yẹ kẹ́ ẹ má pè mọ́ra yín, ẹ̀tọ́ lẹ́yìn ò ṣe bẹ́ẹ̀.
No, no, no.
Ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀ tí.
Ẹ̀ kọ́ máa ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Because tó bá tẹ̀ gbẹ́jọ́ ẹnìkan wá sọ́dọ̀ ẹ̀, ó yẹ kó panú ẹ̀ straight away ni.
Bẹ́ẹ̀ ni.
Alájì, kí ni gbogbo nǹkan tá à ń ṣe? Ẹ rí i pé I'm a little bit cold.
Bẹ́ẹ̀ ni.
Kí ni gbogbo nǹkan tá à ń ṣe?
A láti máa rìn nínú ẹ̀mí, whether Christian or Muslim, a láti máa rìn nínú ẹ̀mí. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó pray kó ṣẹlẹ̀ sóhun.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó dẹ̀ fà á ní àwọn ìjọba wa, àní nǹkan tó fa gbélé yìí ní corona. Tó bá yẹ kó ti parí gbogbo nǹkan tó máa parí, tó ti gbé lọ sí court, kò ní sí gbogbo wàhálà gbọ́mi somi òtó, kó máa sọ èpè sórí ara wọn, kó máa bú àgbàlagbà, kó máa ní kó lọ tú sí bàbá mọ́lẹ̀ lójú, kó lọ tú sílé lójú, kó máa fa Bukky Jesse, kó máa fa eléyìí síbẹ̀ yẹn. Ẹjọ́ tó lọ́hùn, níbo nìfẹ́ wà nínú yẹn? And again, ṣẹ́rí nǹkan tí mo fi láìka àwọn ọmọ ìlú yìí nìyẹn, honesty, òtítọ́ ẹ̀ òun làwọn ọmọ ìlú yìí. Tí n bá rán àwọn mi níṣẹ́, tó bá ku 1p lọ́wọ́ wọn, wọ́n máa dé, wọ́n máa ṣàkáǹtì ẹ̀ fún mi ni. Accountability is very very important. Aláàjì, bẹ́ẹ̀ ṣe wá sí, tí n bá fún yín lówó pèpè, aláàjì, ẹ̀ bá mi kọ́lé, ẹ̀jọ̀ ẹ̀ bá mi ṣe léyìí, ṣé mi ní bèrè bẹ́ẹ̀ ṣe ná owó ni?
Dandan ni o, dandan ni.
Má béèrè náà.
Dandan ni kéèyàn béèrè o.
Dandan ni. Táwọn èèyàn bá dẹ̀ ask mi, bí mi lẹ́yìn pé kí n ṣe nǹkan, ẹ wò, máa lọ gbé ni bí mo ṣe ná owó yẹn to the last penny, máa gba receipt ẹ̀, máa kó fẹ́ nìyẹn. Ṣé ẹni tó bá ní kí Yọ̀mí kó ṣe nǹkan ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ni fún àwọn tó dáwó fún. Ẹ jẹ́ ká sòótọ́, let's call a spade a spade. Olóyìnbó la wà. Òyìnbó ò lè fún mi lówó pé kí n lọ bá àwọn ra kọfí níta, kí wá dé, kí n má fún wọn ní change àbí receipt, kí n má ṣàkáǹtì bí mo ṣe náwó. Now, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ní school àwọn ọmọ mi, they trying to we are mo wà nínú àwọn committee to organize Christmas party. Gbogbo owó tí a máa ná, everything, we need to account for it. So kí là ń sọ tó tí ó ń dùn lẹ́nu wa? A lè fẹ́ kí ìlú wa kó da, àwa náà dẹ̀ nílùú. Bí n bá fún yín lọ́wọ́, èmi nìyẹn o, that's me. Àwọn ọmọ mi náà dẹ̀ mọ̀. Àwọn ọmọ ìlú yìí, tẹ́ bá dẹ̀ tí wọ́n bá rán yín níṣẹ́ gan, wọ́n á béèrè lọ́wọ́ yín pé, "Mom, where is my receipt? Where is my change?" Wọ́n because bó ṣe fi kọ́ wọn nìyẹn. So kára sọ pé wọ́n fún yàn lówó, wọ́n wá ń béèrè accountability ẹ̀ bọ̀, wọ́n ti máa kọ́kọ́ sọ ní kọ̀rọ̀ náà kó tó di pé wọ́n gbé síta. Bó bá ná even gan owó transportation, everything, you need to account for it. You need mo ṣe account now. You need to account for every single thing. Nílùú nǹkan tí ò fi jẹ́ kí ìlú wa dà náà nìyẹn. Òun làwọn olórí wa ṣe ń yàn wá jẹ. Wọ́n ẹwà adúrú owó tó ń pa ní Lagos State, ẹ lè ṣe account fún bẹ́ẹ̀ ṣe ń ná. Gbogbo owó tó ń gbà ní parliament àbí bolẹ̀ ń pè ní senate ni, ẹ wá dúró owó tó ń gbà tó máa ju chair lé wọn lórí lórí àwọn lórí, wọn ò lè ṣe, wọn ò lè ṣe account. Ṣé yẹ yín? Nǹkan tó bá lu wa jẹ́ nìyẹn. Ṣé ẹ má máa sọ yìí pé ẹ wọ́n fún yàn lówó, wọ́n ní kó wá ṣe account, kò ṣe account. He has to do account. Wọ́n fún ni, wọ́n dáwó yẹn fún ni. Bó bá dẹ̀ ṣe náwó láti account fún àwọn tó fún lówó. Bí irú GoFundMe tó ṣe ókè last time, táwọn èèyàn béèrè bá lọ́wọ́ bàbá àmọ́lẹ̀, ẹ̀yin náà ṣàwà mẹ́gbà tó sọ ipe táwọn bá parí gbogbo kinní yìí, àwọn máa wà transparent, gbogbo bọ́n ṣe náwó, wọ́n náà máa gbé síta. Accountability nìyẹn, because àwọn tó dáwó, wọ́n fẹ́ mọ̀ bọ́n ṣe náwó.
Ẹ ṣeun.
Tó ẹjọ́ sọ̀rọ̀ lọ́hùn, ẹ má jẹ́ ká máa sọ nǹkan tí ń ṣe mọ̀. Then nípa ti Yomi, mo ti sọ fún yín from the beginning. Mo ní tó bá pẹ́ lóòótọ́ ni Yomi gbé kinní yìí dání lóòótọ́, Mohbad á pẹ̀lú ẹ̀, á tẹ̀lé. Ok, ìwọ sọ pé lọ ṣe investigation, ṣe understand? Àwọn ní nǹkan tó lọ ṣe, ẹ rí pé láti ìgbà tí kíní ṣe, ẹ lọ gbọ́ gbogbo program yẹn, Aláàjì, ni mo ti ń sọ, you need to give them. Ok, wọ́n tún pè ẹ́ ipe òkè tó bá tiẹ̀ lè fún àwọn ṣùgbọ́n sọ pé òun jà fọmọ ènìyàn ni, ó dẹ̀ ní lọ́ọ̀yà, ẹ go through lọ́ọ̀yà. Òun yọ́bọ̀, òun yọ́bọ̀, òun yọ́bọ̀. You don't do things like that. Jẹ́ nípa ti jẹ́ Bukky Jesse àti Aunty Kudi or whatever, ẹ fi wọ́n sílẹ̀. Wọ́n mọ̀ bọ́ ṣe máa sọ̀tà ara wọn, wọ́n mọ̀ bọ́ ṣe máa sọ̀tà ara wọn. Orí social media náà wà, gbogbo wọn mọ̀ bọ́ ṣe máa wọ́n ṣe máa parí ọ̀rọ̀ ara wọn. Ẹ jẹ́ káwa face justice tá à ń ṣe. Tó bá yí pé àwọn ìjọba ti dá wa lóhùn ni, kò ní sí gbogbo náà pọ́nyọ́rìn yìí. What kind of nonsense is this? A lè sún àlè owó nítorí ikú mọ́lẹ̀. Àwọn èèyàn ń bára wọn jà, ṣe nítorí ìmọ́lẹ̀ náà ṣe ń bára wọn jà? Bó tó bá yẹ pé wọ́n ti ṣe gbogbo ẹ̀ ní coroner, wọ́n ti parí everything, wọ́n ti gbé lọ sí court, tó ọ̀rọ̀ bá ti dé court, a ní lè sọ̀rọ̀ mọ́, gbogbo eléyà á die down. So ìjọba kọ́kọ́ fún wa ní kọ́ta fẹ́ sọ̀dà gbogbo yẹn pọ́n ìyá ó tẹ̀ tí sọ èmi èpè èpè, wọ́n máa ṣe pé fún kúkúrú, wọ́n máa ṣe pé fún àgbàlagbà. Wọn ò tiẹ̀ wo irun funfun tó wà lórí orí èèyàn. Wọ́n máa bú, wọ́n máa drag bàbá ìmọ́lẹ̀, wọ́n máa drag ọkùnrin ìwà.
Ẹ ṣeun.
Kó lọ ṣọ́ra wọn o, tó o bá fẹ́ forí gbèpè. God bless you, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun ma.
Bye for now.
Ẹ ṣeun ma.
Ẹ ṣeun mọ́ mi.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
Kára Wèrè tó ayé gbẹ̀ngbẹ̀, ká máa gba pa bí ká máa gbàgbẹ́ lọlé ní ṣókí, ká máa lọlé. Ìpàdé wa máa tún di lọ́la lágbára Ọlọ́run fún àkọ́tún lórí ètò yìí.
Lágbára Ọlọ́run.
Ẹ tó ẹja lọ.
Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí a jọ bẹ̀rẹ̀ tó láti àárọ̀ títí di àkókò yìí, ẹ̀yin tẹ́ bá dá sétò àtẹ̀yin tí ẹ̀ dá sí àti gbogbo ẹ̀yin tí wà lórí YouTube wa pátápátá la kí pé ẹ ṣé o. Ọlọ́run bá òkè kò nípa náà fẹ́ àárín wa kó tún gbàtà àjọ máa pàdé lọ́la. A ò ní tójú orin dé ojú ikú, a ò ní rógun káwọ́ lè fẹsẹ̀ jẹlẹ̀. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú tó wù mí sí ayé bọ̀bọ̀. Ire o, ire kàbí.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, a jẹ́ pé a máa pàdé tó bá di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé ń jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.